Ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Ọmọ ìkan nínú wọn ló wòye lọ́ba ìbálẹ̀ lọ jẹ́ lójú wòlíì. Ìṣe àwọn ìbálẹ̀ ìyá o, ẹ̀jẹ̀ ìbálẹ̀ òwòsàn ọmọ kékeré ní sọ pé ọmọ kékeré, ọmọ ẹrú ni. Ọ̀tọ̀ ni ẹni tí a kó lẹ́rú, ọmọ ẹrú ó kéré gan sí ohun tó yẹ kí Námánì gbàgbọ́. Ṣùgbọ́n àgbo ìránṣẹ́ yẹn fún Námánì. Wọ́n wà níwèé Second King chapter 5. Ó tẹ̀síwájú. Ọba ti ránṣẹ́, ó kẹ́rù, ó kẹ́rù. Àbí ìsàkóso wòlíì, ohun tó dẹ̀ tọ́, ẹ̀tọ́ tó dáa ni tí a bá ń lọ sí ọ̀nà wòlíì. Ká máa lọ lọ́wọ́ òfò, ká mú kọ̀ọ̀kan dání. Èmi àní kí ló jẹ́ wòlíì. Mo lè fi gbogbo ẹni sọ pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan, àpọ́sítélì ni mí. Wọ́n dí ọ̀dọ̀ wòlíì. Ohun tí a máa dáwọ́lé tó máa ba ìrandíran ẹ̀ jẹ́, òun ní dáwọ́lé. Ọ̀rọ̀ lè jáde lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀tẹ̀ Námánì kó lẹ̀ mọ́ bí ẹ̀tẹ̀ ṣe lè pọ́n kí ásìdì nílé mi. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, tí ẹ bá rí ẹni tí ẹ̀tẹ̀ ń bẹ ní ara ẹ̀ di èmi eléyìí, àbí tí ọwọ́ ẹ̀ dàbí ọwọ́ adẹ́tẹ̀, ẹ̀ ti mọ̀ pé ìran Gèhásì ìgbà yẹn rèé o. Ìran ọkọ ló dẹ́tẹ̀ o, ṣùgbọ́n torí pé ó gba ẹ̀bùn ní àkókò tí kò yẹ kó gba ẹ̀bùn, ẹ̀tẹ̀ Námánì ó dẹ̀ lè mọ́ Gèhásì. Ọ̀rọ̀ àwọn èèyàn mẹ́ta ní pé ká gbé yẹ̀wò. Irú èèyàn wo ni Gèhásì? Ìránṣẹ́ Ọlọ́run ni, ọkùnrin takuntakun ni, Ọlọ́run ti ń lò ó, a máa ríran. Ṣùgbọ́n ojú kòkòrò ó bá tiẹ̀ jẹ́, àìláde ṣàtúnṣe ó bá tiẹ̀ jẹ́, kì í ṣe ojú kòkòrò nìkan. Wọ́n ní ní àkókò yìí, ẹ ò gbọ́dọ̀ gba ẹ̀bùn lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n ó ṣojú kòkòrò. Ibi tí mo wá lọ rèé fún gbogbo àwọn táwọn justice, oṣù kọkànlá rè, ó kù díẹ̀ oṣù 12 pé. Àwọn kan wá pinnu pé àwọn fẹ́ ṣe remembrance, àwọn fẹ́ dá ní ọmọ tí wọn ò tí ì sin, ní òkú tó ṣe wà nímọ̀, ní ọmọ tí ò tí ì wọlé. Wọ́n fẹ́ ṣe ìrántí, wọ́n fẹ́ ṣe ọ̀nà táwọn lè gbà nìyẹn. Ṣùgbọ́n mo máa ń sọ fún wa ní àkókò yìí, kò sóhun tó burú ká rántí pé àkókò báyìí ni wọ́n dẹ́mi ìránṣẹ́ yìí ní ègbodò. Kò sóhun tó burú wípé a tiẹ̀ fi ẹ̀hónú hàn ní ọjọ́ yẹn, ṣùgbọ́n ohun tó burú ni wípé ká dá ayẹyẹ sílẹ̀ láti fi wá owó, láti fi wá fúrè kán gbé àpèjẹ. Ohun tó burú jáì nítorí pé ọmọ náà ò tí ì wọlé. Ní àkókò yìí, òun ṣohun tó lẹ́tọ̀ọ́ sí ẹnikẹ́ni láti ṣe. Mo rọ̀ wá nílé lóko. Àkókò rèé tí a ò gbọ́dọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ohun tí Gèhásì ṣe. Tí ẹ bá wá lẹ́ni tó dúró nídúró pé òun fẹ́ gba ẹ̀bùn yẹn, ó fẹ́ kó bá ara ẹ̀ bí ti Gèhásì, ó di adẹ́tẹ̀, ìyàwó ẹ̀ dadẹ́tẹ̀, àwọn ọmọ ẹ̀ dadẹ́tẹ̀, ìrandíran ẹ̀ dadẹ́tẹ̀.
Have you shared all these programs with him?
Aristocrat, sir.
Yeah, no, Bayo, Bayo, I'm not talking to you.
Please, I beg I beg you.
I'm talking to Titus. Don't beg me.
I want to quickly. I understand.
Don't beg me.
I'm begging for your indulgence.
Bayo, don't beg me. Don't beg me.
I want to beg for your indulgence.
I'm talking to Titus. When I'm through, you talk.
Aristocrat, aristocrat, aristocrat.
Like I said earlier, I begged you. I said
I'm talking to Titus. When I'm through, you have the floor. So, Titus, what I was trying to say is nobody, and I've said it when he finished that thing, I said, this is my opinion. He has the right to say, I am still mourning. Please bear with me. He has the right to say that. And people will have compassion over that, understanding the intricacy of it. At the same time, even in his publication, he left a gap that you can seek permission, which means in his publication also understood that. Now, that I believe he should have left it at that. Not come and be preaching. We are all Nigerians, oh, and we understand ironies when we talk. Now, you now came with a story in the Bible that is talking about generational curse. And you are wearing a white garment that some people believe you might have some kind of authority to what he said. Though I don't believe in all those charlatan things he was saying. And for those people who believe in it, they feel bad. They feel bad about it. It's not something he should do. He should not put himself in that position. You are seeking
Since una no dey hear word now, it's good you put him like you put you give people like that.
justice for someone that died. At the same time, you are cursing some people in the course of you getting justice.
Yes, people are not hearing word, especially your group.
Titus, like you said, let's look at it traditionally. Do you think they go together? Curse and justice, does it go together? It doesn't. And what he did was a blanket statement, since he didn't mention someone's name. But those who came up supporting him were mentioning people's name, not even account name, but the real name of the person. It's not good. And when we talk, they will say, oh, they just want to fight. It's not like that. If you want to kill smaller birds, do it for your children and see how it pains the bird itself when you throw stone at the bird's children. And that is how we should think. He must be magnanimous and understand the position he's holding in this whole thing. That is holding a leadership position.
People refuse to respect him now, so you will hear woto from him.
And leadership, leadership must at all times consider things.
I understand it. I understand it.
That is what me I'm saying. If the man likes, he goes ahead with what he wants to If they seek a legal redress against
I understand it. But do you understand?
Mr. Titus,
that is his business.
One sec, Mr. Bayo, please, Mr. Bayo.
Yeah, I just want to address.
One second, Mr.
Just like Aristocrat addressed you.
Bayo, John, now, please.
No, I'm just telling you. No, no, I just want to tell you what I want to say.
I just want to
It's you that I want to address now.
Titus.
When Aristocrat is done.
Yeah, so let me just quickly address this. So I've heard
Lórí ikú ọmọ ọlọ́mọ, wọ́n wá wá síbí pẹ̀lú gbogbo wọ́n á kàn tí àárín agbèrè tó ti Ẹgbẹ́ tàbí kí ló wà ní farabalẹ̀ wò ó pé ọmọ yìí sọ kí ló ṣẹlẹ̀ ní àgbègbè àgbẹ̀sọ̀ yìí, wọ́n á kàn máa ń pè
Bẹ́ẹ̀ni. Right. Bẹ́ẹ̀ni. Bukky ló Bukky ní tiẹ̀ lọ́wọ́.
Ẹ fi ẹ Mr. Ọkùnrin ní, don't blame anybody, ẹ resolve ni. Don't blame anybody, ẹ resolve ni. Àwọn méjèèjì náà ń ṣe nǹkan.
Tútù. Ẹ̀yin lẹ tútù, á ti wà ókè pẹ̀lú ẹ̀yin lẹ tútù.
Ẹ ti gbé wọn lọ òkú pa àbí mo lẹ máa sọ mo lẹ máa sọ wọn sí. Ẹ ju wọ́n ṣe ju wọn sí kòtò ayé yàrá kòtò pupa. Ọmọ mi dé wọ́n bí dé ní wọn tó kó kí ló dé wá sí kòtò tadé sí?
À ń sọ̀rọ̀ Adélájẹ kúrò tọ́lá orí à ń gbọ́rọ̀ Bukky ò gbọ́rọ̀ Bukky ṣé Bukky ló wà báyìí ni.
Kí ló dé tẹ̀ jókòó tadé síbẹ̀?
Exactly.
Ẹ̀yẹ ti lọ, ìyẹn ti lọ, ẹni tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀ tó fẹ́ sọ oṣù tó à ń sọ̀rọ̀ bí ayé àwọn tó kùtà tó ṣe fẹ́ bàjẹ́, à ń discuss bá ṣe fẹ́ bẹ́ẹ̀rì àwọn tẹ́lẹ̀, à ń fẹ́ bẹ́ẹ̀rì àwọn ṣe fẹ́ sọ wọ́n sókùn pa, wọ́n sọ̀rọ̀ Bukky sọ̀rọ̀ kìíní kan bí.
Àwọn ta ni àwọn tó Jókòó tadé sí wa, ó ti gún ká ìṣòro wa lọ.
Àti Bukky òní máa ń ní sùúrù, ló máa ń dùn mí lọ́rọ̀ wọn nìyẹn. Ẹ ní sùúrù. Bákan ṣàlẹ̀ ṣe sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó yẹ kó pè yín. Mọ̀mí jẹ́ òun sọ fídíò kan fún mi o, kí ló wà bẹ́ẹ̀ o?
Kò tí ẹ̀ dárúkọ anybody, ó kàn kọrin ni, ó kàn wà lọ́dá láti ọ̀dá kọrin ni.
Ẹ mú ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí mọ́mí jẹ́ sọ o.
Ẹ gbọ́. Mo ní pé Ìjọ tí mo ti lọ sọ́dọ̀ wọn yẹn, ìjọ tá à ń tí Ìyábọ̀ ti wá tí mo ti lọ sọ́dọ̀ wọn yẹn. Mo ti fi space sílẹ̀ láàrin èmi àti wọn pé you can reach out to me, I can reach out to you.
Tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó straight Yes.
Right? Ó ti yàtọ̀ sí relationship tàbí tẹ́lẹ̀. You saw something like that. Ó jẹ́ inbox, ẹ text mi. Or tẹ bá ń ṣe show yìí, mo ẹ Kàrímọ́ ẹni ẹ bá ń tàjà bí tó bá wà ní tó bá ń gbọ́ mi. Mo gbọ́ sọ nǹkan báyìí báyìí. Ṣé pé òótọ́ nìkan tó sọ yẹn? Gẹ́gẹ́ she didn't say that. Mo kàn lọ sórí Facebook, mo kàn lọ pé pé that thing is deep.
Sorry,
Àyùmọ̀ said ṣáná wọlé, ṣáná wọlé, lóbi she said that. That thing is deep. I'm coming to analyse it. Ah, nǹkan tí mo ṣe yẹn, disclaimer, mo lè gbá disclaimer lẹ́sẹ̀kẹsẹ̀. Now wrote another epistle again that I don't have the right to use that word.
You can't tell me what to do now.
Who are you to tell me I don't have I have to choose my word
On my platform.
No.
wisely. I want you or I want you.
In fairness, ọjọ́ yẹn lọ́jọ́ yẹn tó sọ̀rọ̀ yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ó sọ pé irọ́ o, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn ni mo ṣe that's because mo gbọ́ that's ẹsẹ̀kẹsẹ̀, yes.
Èèyàn kan comment section.
Ó sọ pé no.
Èèyàn kan ní comment
Yes, mo gbọ́ ẹsẹ̀kẹsẹ̀. No, no, ó tẹ̀sí sọ rèé, kí ló kọ ọmọ tó tó kú yìí pé àfíìsì owó òun ló fi ṣeré ọjọ́ yẹn ló ti sọ bẹ́ẹ̀ pé báyìí.
Does that mean we have
So àwọn tó kọ̀ tiẹ̀ yẹn, ó yẹ kó kọ̀ ti defence yẹn mọ́ wọn kọ̀ tiẹ̀. Búkì náà tí kò tẹ̀ yẹ kí Búkì tẹ̀ lọ sí area yẹn rárá tọ̀ tó bá jẹ́ mi lòun kò yẹ kó tẹ̀ yẹ kó mẹ́nu bà á. Anyway, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Àti dúpẹ́, ká kúrò lórí ẹ̀, ká kúrò lórí ẹ̀. Ẹ̀yin méjèèjì, a mọ̀ pé ẹ̀yin méjèèjì striker lẹ́yìn méjèèjì.
Ẹ rò pé mi gbọ́, ẹ má bínú sà, ẹ̀yin tí bàbá, ẹ rò pé mi gbọ́. Bí mo ṣe
Ah, ẹni bá dẹ̀ ń ṣe yẹn nínú àwọn tí bàbá ẹni yẹn ò ṣe dáadáa o. Nothing to nail you for.
Gbọ́ gbọ́. Náwó tí nǹkan tó máa fi lé òun wọn wá.
Àwọn ọlọ́run yẹn ti wọ ṣáláńgá, wọ́n ti bù wọ́n tó kù. Ṣùgbọ́n àwọn àdárúkọ wọn ti kọ́ wọn, wọ́n ti expire, wọ́n ti expire, wọ́n ti bí.
Tèmi and co, they are gone, they are gone now.
Dárúkọ wọn mọ́ yẹn, ọ̀rọ̀
Ọ̀rọ̀ àwọn yẹn ò tà mọ́.
Òòṣà gbogbo wọn.
Àwọn òòṣà gbogbo àwọn yẹn ti wà ń ṣáláńgá, wọ́n ti wà ń ṣáláńgá láti last year.
Life wọn, wọ́n ti delete life wọn. Àwọn olè òṣèlú, wọ́n ti delete life wọn.
Wọ́n ti wà ń ṣáláńgá láti last year.
Yes, wọ́n ti delete wọn, wọn ò dérò ayé wọn, ò dérò ọ̀run wọn. Ah, ẹ wọ́n máa tiẹ̀ sọ̀rọ̀ wọn lórí platform yìí mọ́ rárá rárá rárá, ẹ má dárúkọ wọn, wọn life wọn ti expire. Tí nǹkan bá expire ní Walmart, kí wọ́n máa ṣe? Wọ́n máa ń dànù ni. Wọn ò ní bẹ́ẹ̀ lè rí lórí dábẹ́ ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn ti expire. Ẹ lè rọ́rọ̀ wọn ní ọ́dì.
Ah, wọ́n ṣe mistake.
I was with them.
Big big fish, big fish tó tó yìí, àrùn gidigba tó tó yìí, lọ́ọ̀ lè jẹ, lọ́ọ̀ lè máa dánwọ́ bò kọ́ máa jẹ́.
Wọ́n bí jẹ́.
Bàbá, wọ́n dẹ̀ máa make owó, wọ́n máa make owó wọn.
Wọ́n bí jẹ́, wọ́n tó.
Àrùn gidigba.
Ẹ dúró gbangba ni ó ta bẹ́ẹ̀ ṣe dá dúró lọ́tọ̀.
MFM MFM, àwọn mẹ́ta ló jù ú lẹ̀.
Àní wọ́n máa dárúkọ wọn, wọ́n ti expire.
Karimot, MFM pẹ̀lú Sam Jojo, Sam, àwọn mẹ́ta yẹn, bàbá ńlá big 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 fish, big fish, Big arọ gidigba, big fish.
Gbogbo wọn ti expire, wọ́n ti delete life wọn yẹn ti lọ. Wọ́n ti lọ, wọ́n ti expire. Ọlọ́run.
Yeye Kudi gbà mí tọwọ́ tẹsẹ̀, Yeye Kudi kọ́ parí mọ́. Tó kọ́ parí mọ́, àmọ́ nípa tó wá dúró sí press ló gbọ́ gbogbo. Wọ́n mọ̀ pé mo wà ń bẹ̀ o. Mo kàn ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Mo ní I can all followers only, but she crossed to Nani.
Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn tí bàbá ara wọn kan níná tòótọ́, ká sọ tòótọ́, ara wọn kan because wọ́n wá nǹkan tó ọ̀dẹ̀ tí ì rí, so ara wọn kan gan pé ibo láti fẹ́ rí kinní yìí. Wọ́n dẹ̀ ti ń wá, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ ṣe gbogbo, wọ́n dẹ̀ pọ̀, so àwọn majority ló jọ ló jẹ́.
No,
Mi gbọ́.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Wọ́n ń gbé pé kí mo fi ń sọ̀rọ̀.
Yes.
Tí n bá sọ kankan, ẹ̀jẹ̀ tó lè kọ́ tí mo sọ láti tẹ̀ gbogbo ẹ̀ ló ń tẹ̀lé. Níbẹ̀ bá sọ kan tó bá
Yeah, that's true. Yeah, wọ́n máa sọ pé rọ́nà wọn pa pé kí wọ́n máa follow nǹkan tí wọ́n sọ.
So that àwọn èèyàn ní gba nǹkan tí mo sọ wọlé. Wọ́n ní wọ́n ní.
Tó kò ṣẹlẹ̀.
Mo sọ̀rọ̀ ìyá Mohbad náà, wọ́n ní ẹ má gba ìyá Mohbad o. Nígbà tí ìyá Mohbad bọ́ta, mo fi títí ọlọ́wọ́ bá ṣẹ̀yìn. Wọ́n ń pa pé wọ́n máa bọ́ta, mo fi ọlọ́wọ́ bá ṣẹ̀yìn. Nígbà tí ìyá Mohbad jáde, èmi mo sọ pé
Ẹ bó ṣe
Yes, ó ní kó máa halẹ̀ mọ́ ìyá ẹ̀ at the back of ní back camera.
Ó ló máa ń ó máa ń ṣàyàjá.
Never.
Ṣé tí bàbá Mohbad bá ń bá ìyá
Wọ́n ti rí ìyá Mohbad lórí abẹ́
Sọ fún yín, ṣe rí ọ̀rọ̀ yín, èèyàn tó rí ẹ̀ bá pé ló máa understand.
Jókòó tadé wèrè mímọ nǹkan tó jáde á tó máa ṣe tó àmà làágùn.
I'm telling you. Èèyàn tó bá ní àròjinlẹ̀, tó bá ronú,
Wọ́n á tẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ lórí platform Wọ́n ẹ̀ delete life.
tó máa understand ọ̀rọ̀ yín. Àwọn míì gan orí wọn ò pé débẹ̀ wàdùgbàdù ló
Wọ́n ṣe tàwa wọn
Owó tó bẹ̀rẹ̀ pé you no get another thing to talk about. Then kí ló wá ṣe níbí báyìí tó bá ṣe kó ìrìn orí burúkú tó yẹ kó máa rìn wọ́n lọ ló ṣì wèrè. Kí ńlá ní nǹkan tó bá kàn yàrá ìjà ẹ̀ náà níbí báyìí tó fi wá sílé báyìí wá sọ.
Ṣé àbúrò jókòó ti pépà lélẹ́yìí ni Adédọlápọ̀ kò ní bẹ́ ṣán fún ẹ. Adédọlápọ̀, a máa sọ ẹ́ sínú ṣáláńgá ni.
Inú odò kò pa ti kún.
Ọ̀ká fi ẹ́ díkà.
Kiri ni kó máa lọ kí lórúkọ odò yìí náà. Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ibẹ̀ yẹn ó máa tètè wọ́ lọ dànù ológun. No, Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà waterfall ìpolówó àyẹ̀mú.
Ọ̀ṣun Ọ̀ṣun nìyẹn o. Ọ̀ṣun nìyẹn.
Ọ̀ṣun, so Ọ̀ṣun, ìyẹn tètè máa wọ̀ lọ, ibẹ̀ ni kó máa lọ.
Náà wà lọ́ṣun.
Mo ti gbé lọ síbẹ̀.
Ìdànrè, Oǹdó nìyẹn. Àkúrẹ́, Oǹdó nìyẹn.
Ó wà lọ́nà tó bá lọ ọ̀nà Àkúrẹ́.
A lọ sí
Tómi gbígbóná àtomi tútù ní Yorùbá ẹ̀.
Ẹ mo lọ síbẹ̀ náà.
Èkìtì nìyẹn o. Omi gbígbóná àtomi tútù Ìkọgòsì, Èkìtì nìyẹn o.
Ìkọgòsì nìyẹn.
Ìkọ́gùsì, yes, Ìkọ́gùsì lèyí tí mò ń sọ.
Ìdànrè Ìdànrè ní
Ìkọ́gùsì.
Ìdànrè ní òní nìyẹn, Ìdànrè ní òní.
Ìdànrè sí Ìdànrè, Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall, Ọ̀ṣun State ló wà.
Ó wà lọ́nà tá a bá lọ.
No, ṣé wọ́n lẹ́yìn sọ wọn jẹ́?
Ó wà ó
Ondo State, Ọ̀ṣun State.
Kò jìnnà síra wọn ní àná.
Ẹ̀dọ̀ tó wà ló wà ní sáyé. School kan báyìí wà bẹ́ẹ̀, College of Education kan wà bẹ́ẹ̀.
A lọ sí Ìdànrè.
Ìmàdẹ̀, sorry, ṣẹ́rí Ìdànrè, wọ́n lè gba Ondo town lọ Ìdànrè, wọ́n dẹ̀ sì lè gba Àkúrẹ́ náà lọ Ìdànrè.
Yes.
No, ó jìnnà sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà o.
Ó jìnnà.
Waterfall.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà yẹn, Ọ̀ṣun State lẹ̀rìn Ìjẹ̀ṣà. Ondo State ní Ìdànrè wà, wọ́n jìnnà síra wọn díẹ̀.
Ọdún kò jìnnà rẹpẹtẹ náà.
Ó dà pé the same route, wọ́n lè route
Wà close to Àkúrẹ́.
Ọ̀nà yẹn wà straight forward.
Kò jìnnà rẹpẹtẹ náà, kò jìnnà rẹpẹtẹ.
Ondo State wà close to Àkúrẹ́, kò jìnnà rárá.
Kò jìnnà gan.
Kò jìnnà rẹpẹtẹ.
Bàbá ló ń ṣiṣẹ́ solar ń bẹ̀ dáadáa, kò jìnnà.
30, 30, 40 minutes drive.
Ẹ kò lẹ́tẹ̀ tó yẹ kíákíá ẹ ti wọ ọbẹ̀ wò báyìí. Téèyàn bá gbé kẹ̀kẹ́, téèyàn bá gbé báyìí, kíákíá ó tó máa jáde, ó máa wọ̀.
Tẹ bá ní kò dé lọ borí omi sí, ẹ lọ bomi sórí gbóná àbí báwo, kẹ borí yín, kẹ fi ẹ fi àbólíkì sí i. Tẹ bá fi àbólíkì sí i nítorí àwọn ọmọ school ṣẹ̀ṣẹ̀ wọlé l'Amẹ́ríkà
Then, ó dàbí Ó dẹ̀ máa mú mi gbígbóná náà.
Ẹ̀nà holiday wà Monday, àwọn ọmọ yín máa sinmi Labour Day.
Torí voice ẹ̀. Ah, woman try o.
Wọ́n máa sinmi Labour Day.
Láti bí 2 weeks. Láti bí 2 weeks back to back.
Ọlọ́pàá wọn tẹ̀ try.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní tó bá ti wọ school ló máa ń ṣe káwọn
Ẹni yẹn gan, ẹni yẹn gan ló ẹni yẹn gan ló ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù.
Ọkọ wọn ló yẹ ká máa
Ìyẹn gan ni ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù.
Wá ti the weather hot àti lọ sí school.
Yeah, temperature yẹn ti high jù.
Náà nìyẹn.
But Summer ti fẹ́ end.
Woman need láti heal. And that's the best way, the best therapy for her to heal. Kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ síta. So how much more? Ah, àwọn ará bíbá máa wọ́n máa jálá aláìláàánú o. How much more nǹkan tí woman yìí máa ń stomach.
Sherry, lórí Facebook, àwọn people yẹn, they are bully and you cannot if you cannot face bully, they will bully you to death.
King White sọ bẹ́ẹ̀, ó lóun mọ gbogbo nǹkan tí woman yìí sọ, ó ní kẹ ah.
Bọ̀bọ́ yẹn náà try. Ọjọ́ tó ń fèsì bọ̀bọ́ yẹn, ah, bọ̀bọ́ yẹn máa try o. Èpè, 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 ah.
Jẹ́
Wọ́n máa ṣe nìyẹn.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ sọ wípé Daddy J kan pé kò sọ̀rọ̀, pé wọ́n ṣe ń drag ọmọ yẹn ṣe kò sọ̀rọ̀, àwọn àti Mummy J ò dẹ̀ jà. Problem wọn ni because wọ́n fẹ́ kí Mummy J àti ọkọ ẹ̀, wọ́n fẹ́ kọ́ jà.
Eh, that's their main plan.
Yes.
Target.
Wọ́n fẹ́ kí family yẹn ní problem.
Ìkà làwọn people yẹn, ìkà ni wọ́n. Ìgbà tí wọn ò lọ́kọ lórí, so wọ́n fẹ́ kẹ́ wọ́n dàbí mo ṣe dà kí wọ́n ṣe wà.
Ẹ wọ́n fẹ́ kọ́ ní problem.
Dàbí mo ṣe dà káwọn náà má lọ́kọ. Gbà ẹ́ pé ọlọ́ṣẹ́ àwọn ìṣàánú wa. Huh.
Àwọn wèrè.
Tẹ̀sí dàrú.
And nǹkan tí wọ́n ṣe fún Wùmí right now nìyẹn, because nǹkan tí wọ́n ṣe fún ọmọ yẹn ti pọ̀ jù. Tó bá yẹ ká gbà gidi ni wọ́n ní, tó yẹ pé àgbàlagbà ni wọ́n, tó rí wọ́n pé kò yẹ kí wọ́n tẹ̀ allow ọmọ yẹn, kò yẹ kí wọ́n allow ẹ̀ láti ẹ̀ ti ṣe up to this, like gbogbo nǹkan tó ti ṣe up to this moment, kò yẹ kí wọ́n allow ẹ̀ láti ṣe rárá. Tó bá yẹ ká gbà gidi ni wọ́n.
Wọ́n fẹ́ fi wọ́n fi Wùmí gbowó ni.
Bóyá nǹkan tí wọ́n ṣe fọ́mọ yẹn ò dáa, ó ti pọ̀ jù, torí bó ṣe wà yẹn, tọ́mọ yẹn, ok, tí ó gbẹ bá die down nísìsiyìí, ok, àparí justice for Mohbad and everything die down, ta lè rò bóyá ó máa kọnu sí Wùmí láti fẹ́? No, ẹ̀yin náà sọ tòótọ́.
That is the danger.
Ta ló fẹ́ fẹ́ ọmọ yẹn pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fọ́mọ yẹn? It's too much.
Fúnṣọ ọmọ yẹn ó
Wọ́n rí pé ọmọ yẹn kéré and they used Kó dá náà.
23, 24. Ọmọ ọwọ́ yẹn yẹ kó ti bẹ̀rẹ̀ school sí i.
Kí wọ́n náà bí ọmọ.
Fear ò yẹ kó ọmọ yẹn ti bẹ̀rẹ̀. Fear. Fear.
Ríra lọ́wọ́ wọn.
Òótọ́ ni bọ̀, ẹ mọ̀ Wùmí kéré, ọgbọ́n mélòó ló wà lórí ẹ̀? Bọ̀ àwọn àgbàlagbà ó lò sí yẹn tó yẹ kó tọ́ sọ́nà, wọ́n ṣe wá mislead ẹ̀.
Wọ́n use Wùmí against
They really use that girl. Wọ́n use ẹ̀ gan.
Because wọ́n kọ ẹ̀yìn wọn síra, wọ́n lè fi gbọ́ òótọ́, wọ́n lè fi gbọ́ ọ̀rọ̀, wọ́n lè fi make owó, but Wùmí ò fi ọgbọ́n sí i.
Bọ́dà ṣe wà yẹn, ọjọ́ tí wọ́n bá máa drag Wùmí yẹn, ẹ máa bá káàánú. Ah, ọjọ́ tí wọ́n bá máa drag ẹ̀, ẹ máa bá ọmọ yẹn Pẹ̀lú nǹkan táwọn pípọ̀ yẹn ṣe.
Ọmọ Tọ́lá nìyẹn. Ọmọ Tọ́lá nìyẹn. Ohun Wùmí tó máa wà lọ́wọ́ ọmọ Tọ́lá nìyẹn á tó 1 billion.
Wọ́n lọ máa fi báyà Mohbad, wọ́n máa fi pè ya Mohbad.
Voice Wùmí, voice Wùmí tó máa wà lọ́wọ́ ọmọ Tọ́lá nìyẹn, ó máa tó 1 billion.
Ṣé ok, Tọ́lání tẹ́ pé ṣe bí ọ̀dọ̀ bàbá ló wà tẹ́lẹ̀, Tọ́lání tó lè betray bàbá, tó lọ play voice note bàbá.
Voice bàbá tó wà lọ́wọ́ Tọ́lání less than 1 million.
Ẹ jọ, ṣó yẹ kí wọ́n tẹ̀lé trust irú yẹn? Ṣó yẹ kí Wùmí gan tẹ̀lé gbára lérú èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ́ tó lọ lọ
Tí Wùmí ò lè less than 1 billion lọ́wọ́ Tọ́lání.
Ọlọ́tẹ̀ làwọn yẹn, wọ́n máa tẹ̀sí láti
Ó lọ gba voice bàbá, ó dẹ̀ play ẹ̀ online, and irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ kẹ́rù mi, I will never ever in my life trust that person. Mi tẹ̀lé bá sọ̀rọ̀ láyé mi.
Ọlọ́tẹ̀ ni wọ́n, èèyàn burúkú ni wọ́n, èèyàn burúkú.
Ìkà. Ẹ ò wọ́n ṣe da gbogbo family yẹn rú.
Pátápátá. Àwọn gbogbo ní problem tó wàhálà tá a ló wà yàwó.
Àwọn people yẹn wicked o.
Àwọn ni ìka ni wọ́n. Owó burúkú, owó ìyá yẹn náà ń wá kiri.
Ìkà
Bọ̀ owó yẹn náà, kí ló ń máa ṣe? Wọ́n lè fi ṣe nǹkan rẹ̀.
Burúkú pa wọ́n.
Èèyàn ò lè gbowó èrú kó fi ṣe nǹkan rẹ̀ láyé yìí, wọn lè fowó yẹn ṣe nǹkan gidi. Even kí wọ́n fi kọ́lé gan, ilé yẹn á wó pa wọn ni. Torí pé pains èèyàn kan, òun náà fi make owó yẹn. Kí wọ́n fi kọ́ ilé, ilé yẹn máa wó pa wọ́n, òun ni.
Ọlọ́run.
Jókòtadé nìyẹn.
Kó fi ra mọ́tò gan, mọ́tò yẹn ló máa pa wọ́n, because it's someone else pain and you're using it to make money for your own self.
Ó dàdé ẹlẹ́nu blabla bẹ́ẹ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa
Jókòó sáré tí ò wà òkè bó ṣe wà yẹn, kò wà relevant kankan lórí Facebook. Ṣé TikTok náà ló ti lè máa ṣe ìmọ̀ra fáwọn èèyàn? Wọn bí dá kó la ẹnu ẹ̀ kó dá sọ̀rọ̀ anybody lórí Facebook bó ṣe wà yẹn. Jókòó ti bára, jókòó ti towó Facebook ẹ tẹ́ pé pépà ni wọ́n dáwó sí fún.
Wọ́n ti lé ní Facebook náà ló ṣe lọ wọlé sí wọn lára.
Kò relevant kankan lórí Facebook bó ṣe wà yẹn. Mo kò wá surprise ìgbà tí wọ́n ní pé wọ́n halẹ̀ mọ́ mọ́mí Mohbad. Mọ́mí Mohbad gan tutù o. Ah, wọ́n tutù gan o. Ṣé wọn ọ̀rẹ́ anybody lẹ́gbẹ̀ẹ́ wọn ni? Like wọ́n tutù gan mẹ́. Àdúrà àgbàlagbà yẹn, ọmọ ọdún mélòó ni jókòó tàdé sí ìyá yẹn? Ṣẹ́gbẹ́ ni wọ́n ní wọ́n tó bírò ẹ̀ lọ́mọ náà.
Ah, irọ́ o, Jókòtádé tóbi o, ẹ bẹ́ẹ̀ dàbí àpótí wèrè.
No, mo ní Mọ́mí Mohbad tóbi.
Ẹ ọ náà ni àwọn bó ṣe tóbi yẹn, ó máa bí fóònù dàgbà.
Àbórí ẹ̀ ò pé.
Ó dàbí ẹrú wèrè.
Ẹni tó kò tí ra àwọn ọmọ tiẹ̀ tọ́.
Ẹ bóyá tó fàjà fàkíà.
Ilé ayé ilẹ̀ san wa, òun náà bí ọmọbìnrin jọ.
Wọn láǹtà ni wọn o, àwọn láǹtà ò kì í wọn rídìí ara wọn o.
Ah, ẹ máa wòran bọ̀ bí wọ́n ṣe wà yẹn, wọn kàn lè gbé family problem tí wọ́n wá sórí Facebook ni o, bí wọ́n ṣe ń drag àwọn ẹni ẹlẹ́ni yìí o.
Ó fi kíní pass time ni.
Àkókò continue. Our days are numbered. Ọlọ́run kò sùúrù. Ìgbà tẹ̀sán yìí bá máa ké. Ẹ máa bóyá wọ́n máa máa tọrọ bárà fún ni last last. Ó fi pains èèyàn kan, ó fi ń make owó and she thinks it's okay. She thinks it's okay. Ibi táwọn kan ti ń ṣọ̀fọ̀ ọmọ yẹn, òwò wá sí make owó and you turn yourself to King Kong.
Ẹ kíkan ó bẹ̀rẹ̀ sí ní gba báárà, lóun kò ń pín owó. Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ nínú ọ̀rọ̀ lọ́rọ̀? Kí ni tiẹ̀?
Ọlọ́run kò sùúrù o. Gbọ́ mọ̀ pé ilé ayé ilẹ̀ san wà, oníkálukú akéré iṣẹ́ ọwọ́ ẹ̀.
Agbára, ó di dandan. Ó di dandan.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ni orí fàkì àfi àkàbí bẹ̀rù olè. Ọlọ́run ló mọ̀ bóyá olè dìde gan jó bó ṣe wà ṣó lè fún sílẹ̀ ṣá.
Bóyá làwọn ẹ ṣe believe pé ìjọba ọ̀run kan wà tó fẹ́ wọ̀.
Ẹ má jẹ́ kí wọ́n bí lè rà níṣẹ́ ilé ayé ilẹ̀ san wà. Ṣẹ́rí ẹlòmíì tó máa ń suffer at their old age ẹ̀ ní mọ̀gán tí wọ́n ti ṣe o. Èèyàn ní mọ ìwà burúkú tí wọ́n ti wù sẹ́yìn tí wọ́n fi ń suffer at their old age.
Ṣé ẹ sọ fún àwọn ẹ̀bá fún wábìlì pé ọ̀run Ọlọ́run wà, ọ̀run wà, tó yẹ kó dáwọ́ fún àwọn ìyá Mohbad Wùmí yẹn kó máa náwó yẹn? Tó yẹ kó náwó owó yẹn.
Owó ọ̀fọ̀ àwọn dẹ̀ ń ná. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run rárá bó ṣe wù. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run rárá bó ṣe wù. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run rárá.
Lẹ́kọ̀ọ́. Ìkankan tẹ́yìn understand.
40-40 ẹ̀ ń kọ̀.
Tí TikTok bá lọ, lábàájú ti wálẹ̀. Tí TikTok bá lọ, lábàájú ti wálẹ̀.
What have I told you about revenge?
Hey, you can always give her a good envelope.
Dare I ask? What is a envelope?
It's an old trick we used to do back in Guam. You see, you take an envelope and you fill it with shaving cream, then you stick the open end underneath the door. Boom! I hope you like a face full of old Becky spots.
A ti wà ní cinema house ni.
Ah, ó lágbára o. Ó lágbára báyìí. Ó lágbára.
Archibald Bennett makes a mistake. He owns up to it. So, I am officially sorry. Welcome.
He did it again. I specifically told Blair she couldn't borrow money to go to the mall. So what does she do? She asks her grandpa and he gives it to her.
That sounds terrible, and I want to talk to you about it, but I'm on the air in like 60 seconds.
I can't afford for him to be a bad influence on Blair. I think I have to ask him to move out. Are we really talking about kicking Grandpa out? Your only brother?
Really?
A senior citizen with
Ẹ̀yin ìyá wa tó wà ní platform yìí, ẹ jẹ́ ká ẹ bá wa advice woman kó lọ sùn, kó tilẹ̀ kó lọ sinmi látàárọ̀.
Wọ́n tẹ̀ try, àwọn ọmọ wọn yẹn gan try.
Mami J, go and sleep. You really try.
Àwọn ọmọ yẹn gan try. Ọlọ́ọ̀.
Ah, you really try.
Ọmọ yẹn try.
Give yourself some rest. You really try. You are giving us enough.
Lọ́ọ̀bù Àbíkẹ́ yín yẹn kú.
Ẹ má bọ́ síta lọ́la o, ẹ lọ sùn.
Mọ́mí.
Ẹ má bọ́ síta lọ́la, you need rest.
That's it. You need some rest. You really try.
Ẹ mọ̀ pé ẹ ti mọ̀ pé Àbíkẹ́ ẹ sọ pé
You are a warrior. You are a warrior.
So ẹlẹ́sìn mọ́mí ẹ̀ ṣe yẹn kò bá lára mu, kò.
Wọ́n dáadáa attention mọ́ mi ẹ̀.
Wọ́n dẹ̀ try o.
Wọ́n láì gan.
Wọ́n try gan. Wọ́n cooperate. Wọ́n cooperate. Ẹ̀gbọ́n Àbíkẹ́ yẹn, wọ́n cooperate pẹ̀lú mummy ẹ̀ dáadáa.
Àwọn ọmọ àwọn ọkùnrin wọn kì í really bother ṣe àwọn obìnrin. Oh my God, wọ́n máa choke yín pẹ̀lú.
Wọ́n try o, wọ́n cooperate pẹ̀lú mummy wọn o.
Àbíkẹ́ ṣiṣẹ́ tó yẹ kó ṣe, kò fẹ́ kí mummy ẹ̀ wá sọ̀rọ̀ àìn ó fẹ́ kí mummy leave these people alone, just leave them alone.
Ó ti need attention mummy ẹ̀, ó ti miss mummy ẹ̀.
Nǹkan tí mo rí pẹ̀lú Àbíkẹ́ kì í ṣe ó ti yí ìgbọ̀n yín, ẹ ti ní time.
Tó ti mí ó miss wọn. Òun ni táìmù ẹni àwọn ọmọ àgbọ̀kọ̀ máa ń ṣe nìyẹn, wọ́n ti ní
Bá ti dé Táìmù báyìí, ó máa máa ṣe lé tẹ́lẹ̀ tó bá ti
táìmù ẹ̀.
Because ó ti mọ̀ pé ó mọ̀ pé òun látẹ̀ńṣọ̀n yín mọ́.
Yes, attention ló dẹ̀ sick.
A ní o yẹ́ ẹ̀ tún bẹ̀rẹ̀ lẹ́yìn báyìí torí Ọlọ́run.
Ẹ jọ, ẹ fún ní time lọ́la, ẹ má wá sọ́nà lọ́la, give her the time.
Ọ̀la ọ̀túnla gan aṣèyànda. Ọ̀la àtọ̀túnla aṣèyànda.
Yeah, just give her the time.
Yes. Get some rest. Tó bá pa ilé ẹ̀. Bó jẹ́ update ni, a máa fi ẹ́ ṣáà dídí.
Ẹ ṣáà láti relax, ẹ treat Ẹ treat malaria.
So, sorry, relax. Relax. You are a warrior. You are a fighter.
Malaria Mi ò sure, it's cold.
God bless you. God is your strength.
Amen.
All right, bye bye.
Ẹ jẹ́ lọ sùn. Ẹ lọ sùn.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Daddy J o.
Ṣẹgbọ́n.
Daddy J tó gbá kí.
Daddy J, thank you so much. God bless you.
Thank you so much.
Ọkọ yìí try o, bó bá ṣe ọkọ mi ní ọkọ mi á sì gba fóònù lọ́wọ́ mi pa gbogbo ẹ̀ tipẹ́tipẹ́. Ọlọ́run, ọkọ yín try o, kudos to him o.
Ó try, ó try. Kudos to him.
Ah.
Àwọn náà máa ń sọ pé kò gbà kí. Wọ́n ti máa wá ní ọ̀rọ̀ títí àwọn tí wọ́n ní family. Wọ́n ní ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú family. That was when I said, "You know what? This is what
Àwọn people yẹn not ever stand. You don't stand for your family. Wọ́n máa bí you to the point that you will be depressed. Nǹkan tó ń ṣe fúnra wọn nìyẹn lórí Facebook o.
Ah, ìgbà míì mo máa pe kí white white, mo máa pé white àti kò má jáde kó jáde òkè.
Ẹ
Ìgbà míì tí ìgbà tẹ máa ń tí máa ń jáde yẹn, ṣe ẹ wo gbogbo voice note Yàtúndé yẹn láì ṣẹ́ láì ṣe kankan fún ẹ. Kò dẹ̀ kú gbogbo.
Àwọn ìkà nìyẹn, àwọn yẹn ò ṣèyàn because you trusted them.
Incarnation. Àwọn ọlọ́pàá incarnation ni wọ́n.
You trusted them and ṣẹ́rí tí èèyàn bá tí kó tó lè múyàn pèèyàn láti sọ nǹkan like nǹkan tó ń dùn yàn lọ́kàn fún yàn, that means ẹni yẹn trust èèyàn gan nìyẹn and that person actually believe in you.
Ọ̀dọ̀ wa fẹ́ wọ́n wá fẹ́ oyin.
But you now came out láti wá máa play ogun voice note ẹ̀, kò make sense now.
Make sense o.
I didn't offend you.
See, everybody see it. Everybody see it.
Mi ì ṣe kankan fún wọn sẹ́.
That is who they are.
They just went on TikTok and I saw them dragging me. Do you know this people have been dragging for the past 3 months now?
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Just blocked her.
Ìyá kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní wà láàrin wọn.
I left her WhatsApp open maybe.
Kò ní bàjẹ́ ni bọ̀bọ̀ ọkùnrin yẹn náà.
I just blocked her this week.
Ọmọ ọ̀tá, ó dàbí ọmọ ọ̀tá.
Ẹ̀dùn ọ̀nà báwo lọkùnrin bá lè lè ṣe máa wà láàrin àwọn obìnrin máa ṣe pé
Ẹ mọ̀ kan tó fọ́nì ni pé bó ṣe jọ́kùnrin tó àdúgbò
I'm sorry, motherfucker, ó dàbí akátá.
Ó ní wọn ò wà ké rárá náà lò.
Akátá ó dúdú, ó dọ̀tí. Àwọn Ọkùnrin tó gbé kọ́ọ̀pù tó bá lọ iṣẹ́ kò ní gbé kọ́ọ̀pù.
Very dirty.
Èmi àwọn náà ti ń
Òun rí tó useless guy. Kò dá, ó dàbí àwọn akátá ní bàbá.
Níyàwó, I'm sorry to say.
Wọ́n pè wọ́n
Kíní kíní kan kíní kan. Ah, bí tèmi ṣe lọ nìyẹn. Mo fẹ́ lọ bá mama síta, mo fẹ́ lọ bá mama síta. Ló bá lọ bá mama síta, ó fẹ́ kí ìyẹn rí òun lọ́dọ̀ ẹ̀. Ìyẹn máa rí lọ́dọ̀ màmá torí ẹ̀ lọ. Ó wá wò pé, ah, ó pe màmá sí, ó pe màmá nítorí pé kọ́ má bàa drag, ó pe mama síta tó kọ́ má bàa drag màmá. Kí lòun náà lè ṣe o tó bá drag MFM? Ṣé ẹ̀ kò sí kankan tí mo ti ṣe fún ọmọbìnrin nínú era tàwa yìí? Kò sí kankan tó kàn nínú ẹjọ́ yìí, nothing, because somebody said.
Nǹkan tó ṣẹlẹ̀.
I want to quickly finish somebody. Two people called me that oníjọ́ kan ti white ń sọ̀rọ̀, ó defend mi. Ah, ta ló tún wá sọ? Mo ìfẹ́ dárúkọ ẹnìkejì yìí. Ẹnìkejì náà tún wá sọ wípé ìjọ kan kó ń sọ̀rọ̀ pé, ah, ó defend mi. Ní ìyá, ah, níbi ìjà dẹ̀ ti tán nínú ẹ̀ nìyẹn o. So when somebody was about to talk about her, that the man, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ pé kẹ́ filẹ̀, pé á dàbí pé ó di defend mi o, pé èmi wá, èmi sì wà ń bàjá, pé ẹ filẹ̀, kò ṣáà ṣe pé à ń bára wa sọ̀rọ̀. Do you now know why she now went ahead to drag me? Like mi kò sí kankan tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀, nothing happen in this case, nothing. I was just having issue with àwọn eléyìí. Èèyàn kan sọ fún mi pé ó ti ṣépè pé tí bá gbé ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀ndàjì, torí mo á ní ọ̀rọ̀ ìdọ̀tí yìí pọ̀. Kò sí bá ṣe máa máa play voice note, kò sí bá ṣe máa máa ṣe àwọn kan, ó máa kan ọmọ òun ní nǹkan lára. The reality will be done on that. Ṣèbẹ́ ṣáà gbé ìta play lálẹ́ yìí sí, ṣèbẹ́ gbọ́ pé ọ̀ya Wùmí wá ń ṣọ́ màmá kiri, Wùmí wá ń pe pásítọ̀ lórí òkè pé ẹjọ́ ṣé màmá wá síbẹ̀? Ṣé mo pé it's ridiculous pé màmá bá ah, bọ́ọ̀lù ṣe máa máa ṣe ìyá ọkọ ẹ lélẹ̀, ó máa bá orúkọ ọmọ yìí jẹ́ sí mi. I was only rooting for this lady pé, ah, eléyìí ò bójú mu. Káwọn ní character assassination ni, kò ṣáà ṣe pé wọ́n sọ pé òun ló pa bó ti bóun ni àwọn èèyàn bí 100 ṣe máa wà tó máa sọ pé òun ò dáa, tó yẹ pé gbogbo máa witness against ẹ, tó bá witness against ẹ náà, ṣé kinní kan kinní kan. It's easier said than done. Ẹ ní sí níbi tí wọ́n ti ṣe kinní. To cut the long story short, wọ́n sọ fún àwọn yẹn pé ẹ jẹ́ ká lọ parí ọ̀rọ̀ yìí ní ìmọ̀ kan tó fàjà yìí o. I wasn't among you people, but mo ṣáà mọ̀ pé dirty talk pọ̀. There are a lot of dirty talks. Ẹ ká lọ parí ìjà. Wọ́n ní bí olùsí ìyàwó àárọ̀ yìí ṣe sọ pé ẹni tó bá máa lọ parí ọ̀rọ̀ yìí níta, wọ́n ní bó ṣe ń gbé eré ẹ̀gún ègún nìyẹn. Ọ̀yọ́ ní àkí má lọ parí ẹ̀ níta o, wọ́n máa rò bí àmọ́ wà involve ní o, wọ́n máa rò bí akíní kò máa ní, ah, kí ni títí ẹ tó máa máa gbé ọ̀rọ̀ èèyàn ṣépè? Àwọn eléyìí ò mọ̀ pé ó fẹ́ káwọn ṣẹlẹ́yà ni. All of a sudden, bí búfẹ́ẹ̀sì wèrè, búfẹ́ẹ̀sì tó fi oògùn dèyàwó níyàwó mọ́ Nàìjíríà nítorí pé ó fẹ́ dọ̀kọ̀ ẹ̀, bí búfẹ́ẹ̀sì wèrè bó ṣe jọ sí platform, bó ṣe ń dágàrà wọn ni, láìṣẹ̀ láìrò, láìṣẹ̀ láìrò, bó ṣe ń dágàrà wọn ni. Bí ìyàwó arọ yìí tó gbé wọnú studio, tó fi ti table, bí ẹ náà ṣe bẹ̀rẹ̀ sí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó kàn take a U-turn ni. I was not like, ah, ṣé èmi ni mo sọ̀rọ̀ ni? What happened? Ó wá ránṣọ mọ́. And I got to know that she wanted Wunmi to call her pé ẹ̀ẹ́dẹ̀ fi MFM lẹ̀, nítorí pé Wunmi ti lọ pé màmá. Ẹ mọ̀ pé Wunmi ti block ẹ̀, Wunmi block ẹ̀ nítorí pé Wunmi ti lọ pé màmá síta. Wọ́n rò pé ta lòun lè drag o, tí Wunmi náà máa pe òun o. Bá bẹ̀rẹ̀ sí drag mi, ọmọ ìyàwó drag mi, drag mi. Bá sọ fún Wunmi, Wunmi wà wọ̀rí, má bàa mi pè, jẹ́ kó ṣẹlẹ̀ yàtọ̀. Ẹ tí Wunmi wá sọ pé ẹ sọ fún Sister Temi náà, ẹ sọ fún Sister Temi. Oh, say English, you are sorry, I have gone far with the stuff. Ẹ̀yà tẹ̀sí Sister Temi come and block me. Àyájì ni o. The girl no get wetin dem wan do use with am. I don warn the girl say if you did not stay away from her, if you did not stay, can't you guys notice that there is no any information on that platform? Can't you guys notice that they will use 24 hours to fight? Okay, wọ́n mo máa block ẹ̀. Ọ́ ní òyì yìí, mo máa block ẹ̀. Mo ti ń retí ẹ̀ tipẹ́tipẹ́. Go bye. Mo ti block ẹ̀. Mo ti ń wá ẹ tipẹ́. Ọ́ ní oyin yìí, mo rí ẹ, o ṣe kankan fún mi. I was now looking for you pé, ah, ọ́ ní oyin yìí, I know this oyin òní. Mo ti block ẹ.
Zero zero followers.
Ọ́ ní oyin yẹn, ó dà pé Bí ẹ̀kejì tí máa block lélẹ̀ àṣà nù. So to cut the long story short, mugu, am I explaining anything to anybody? I'm only telling you what is paining me. So to cut the long story short, the lady did not call down. Ó wá dùn gan. If you notice on their platform, there is no analysis, there is nothing. They will do woto woto for 21 hours, then now gossiping, now gossip and place people show for 3 hours. Nothing meaningful. The platform is now useless. Nothing. They now went behind. I'm saying this thing to you. Ah, Wunmi gbọ́ kí ló ṣẹlẹ̀. Some of them that are close to me, because there are few of them tó máa fún mi lówó month salary. They now went to her. They now went to ọmọ kan kò ṣe month salary, wọ́n kàn fún every month. They now went to her, "Má dojú tì wá, please don't disgrace us. Ìgbọ́ kí ló ṣe wà tí Tèmi wá pé Tèmi wá ṣe gbá wá ṣàwò." They tried, but that lady was like, "Kò sí kankan, ah, kò sí kankan." Fact ni mò ń sọ fún yín o. How can people be managing somebody for 11 good months? Kò sí kan tó ní ìtumọ̀ ẹ, kò sí kan tẹ́ ẹ fọpọlọ ṣe láyé yín. Lóòótọ́ lóòótọ́, ìyá Mohbad lè ṣe kan tí ò dáa pé ẹ bí Mohbad ṣe jáde òkè, kí ló fún yín, kí ló fún yín, kí ló fún yín ní pé Wùmí lè jáde, ó lè bínú bọ́tà, but ìyá Mohbad cannot come out. Nígbà tí wọ́n bú tó bú Wùmí, ṣé Wùmí ò pe bàbá ọkọ ẹ̀? Kò bú bàbá ọkọ ẹ̀? Ẹ ṣé kò pe bàbá ọkọ ẹ̀? But ìyá Mohbad tó ń kóná mọ́ ìyá Mohbad ò lè bínú síta. Okay, now it is now what it is. Ah, mo dẹ̀ fẹ́ play Tọ́lání tán. Ṣó Tọ́lání yẹn make sense? Ọlọ́run, ṣó Tọ́lání ẹ ti rí nínú gbogbo kínní. Mo watch àwọn èèyàn míì tí gẹ̀ẹ́tì tàwọn yòókù o, but nínú gbogbo bí kínní ṣe lọ, ṣó Tọ́lání submission Àṣàkẹ́ tó wáyé pé mo ti mọ̀, mo rí ibì kan tó ní kọjẹ̀ sí submission Àṣàkẹ́ àti ṣó Tọ́lání, top notch ni. Tẹ bá rí the analysis àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn kan náà sọ pé ẹ Àṣàkẹ́ drag mama Mohbad. Mi gbọ́ pé bí ó drag mama Mohbad o, but you know people can be manipulated to do some stuff. But after that, go and listen to her submission. Her submission, ah, ẹ gbàgbé, mo give it to her. So to cut the long story short now, guys, hey, hey, no, okay, tí wọ́n sọ, to cut the long story short, wọ́n wá lọ bẹ̀ kó wá bá wọn, kó wá ṣe gbà. She should come. English, please, I'm trying to speak English. Tolani that is threatening mama something. So that is not threatening, forget that thing.
Ẹ wo bẹ́ẹ̀ lẹni ṣe máa lọ káàkiri, ó wà ní English. Ẹ wo bí ó sọ Yorùbá tó wá, ó ṣe fẹ́ lóyọ̀ lọ fún.
Ṣé Tyrus yìí?
Mo mọ̀, everywhere ló wà lọ á ní English. English, ò gbọ́ English ló wá wá káàkiri.
And you don't understand English to talk kó lọ jókòó sí kan. So, ah, wo ṣebí do you listen to Asake submission? Do not just like, do you listen to her two times submission on that case? Mo fọ́ Àṣàkẹ́ àti Tọ́lání, no, they really try. Now, ẹ wá yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi fẹ́ sùn, jẹ́ fẹ́ play kinní kan kémi kó tó lọ sùn. Ẹ máa continue, ẹ jọ̀ọ́. Ṣé kí n play?
Oya, give me one minute, one minute. I will round up now. So let me just quickly round up.
Okay.
Now, just few minutes, just 1 minute, 2 minutes. Now you brought the mama. Ẹ sọ pé ẹ̀rú ti fọmọ ẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé the reality will be done on this lady. You will soon become mother-in-law. Ṣé ẹ máa gbarú ẹ̀ níbi tọ́mọ yín ń lọ lójoojúmọ́, ibi tí kinní ń pè sí, ibi tí gbogbo èèyàn mọ̀ pé Wùmí ń lọ kọ́ máa wá gbà ẹ dẹ̀? I listen to one, but I know her for long. She's like that. Ah, she dey make sense o. Forget, she dey make sense. Tó fi submission yẹn lẹ̀, màá lọ wá màá wá play ẹ̀ fún yín. I will go and bring it come and play it for you. Mi mọ̀ pé ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀. To cut the long story short, ẹ dẹ̀ gbé ìyá yẹn non-stop 72 hours, 4 days non-stop. Eléyà bọ́lẹ̀, á ṣépè, eléyà bọ́lẹ̀, á ṣépè, á nítorí tọlọ́hun. Tó bá ti jẹ́ pé wá fẹ́ ṣe out of annoyance, tẹ́ bá tiẹ̀ wá ṣe 30 minutes, one hour, àwọn èèyàn á ní pé inú bíbí náà ló gbé ẹ̀yìn náà. Àwọn èèyàn máa bá yín understand. Non-stop. Kí ló dé? Ìyábọ̀ Òjó pariwo pé kí ló dé? What is all this nonsense about? Kí ló dé?
Kí ló dé? Mo tún pè pé ohun ẹ̀ tílẹ̀, ohun ẹ̀ máa já ni. Kí ló dé? Ṣé ń tò ní abẹ́ ń bàjẹ́? Àbí ẹ ti rí pé ẹ fẹ́ like ẹ̀ mọ́, so ẹ like ẹ̀ mọ́, kò pè é mọ́. So that thing that she did not want is what you want to be doing now. Ṣé tẹ wá sí ìyẹn? Kí ẹ̀yin èèyàn kan wá tí wọ́n máa ní effort láti máa sọ wípé tí ìyá yìí ò bá wá kúnlẹ̀, are you threatening the woman not to say what she knows about anything? At this stage now, I did not believe that the woman did not know stuff. Ẹ ti bully, ẹ subjected her to bully, ẹ dẹ̀ pa ọ̀rọ̀ mọ́ ìyá yẹn lẹ́nu, ìyá yẹn dẹ̀ dákẹ́. Ẹ bully ìyá yẹn, ẹ fẹ́ bully ẹ pa, ẹ wá lọ ń pè lẹ́yìn pé kó máa bọ̀, kó wá debunk, kó bọ́ síta, kó wá ṣe fídíò. Who does that? Who does that? Ta ló ń ṣe irú ẹ̀? Wọn ò ní kankan analyze mọ́, èèyàn ò gbé kankan fún wọn mọ́, wọ́n ti wà bẹ́ẹ̀ o. Èyí ẹ ní dáwà ṣe ní kankan tí dáwà sọ mọ́, ṣe ní kankan tí gbogbo wọn sọ mọ́. Na shame dey catch me. Wọ́n ní ọjà ti tán lórí igbá kẹmà lọ. Èmi kọ́ ni mo bá táyé yín jẹ́ nígbà tí mi ì láì lórí Wùmí láti ṣe show tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ì láì lórí information tó fẹ́ fún mi. You see, I still keep on going on. Mo wà ní middle, máa analyse. Ẹ̀yin lẹ rí láì lórí ẹ̀. Wùmí just call me. Wùmí sọ pé kí n máa kí gbogbo yín o. Now I be speaking to ọmọ mi sísun. Àwọn onírú aláìníṣẹ́ lápá, 24 hours on the show, kò síṣẹ́, kò sí yábọ̀. Wọ́n ti rò pé sórí ọ̀rọ̀ ọmọlọ́mọ ayé yín ta pò. Tí ọkọ bá fix puzzle láàárọ̀, ìyàwó á fix puzzle lọ́sàn-án, ṣó ò ní kọ́ọ̀tì. Ayé yín ti ta pò. Àwọn ìyàwó oní benefit tí ò bá ń ṣe bẹ́ẹ̀ nígbà ọlẹ́bí lọ́bi iṣẹ́ ẹ 3 days tí mo fi ń ṣiṣẹ́, tẹ́ bá mọ iye tí mò ń gbà dé play, maybe Canada àdé, maybe Winnipeg dem say you dey, how you dey collect for Winnipeg? Onírọ́. Ìgbà wo ló dé? Ìgbà wo ló ṣiṣẹ́ 3 days? Ta ni kó wá bẹ́ẹ̀ tọ́jú ọkọ ẹ̀? Onírànà aláyé bàjẹ́, oníràkàtíà. Ọ̀ya mọ́bálálé, gbóhùn sókè jọ.
Ok, mo ń bọ̀. Èmi fẹ́ play ẹ̀hẹ́n, kí n play kí n tó sùn.
Àwọn òráyè àtàwọn tó bá yín sunkún pé kí nǹkan ṣẹlẹ̀ níbo lè tẹ̀ ṣe ìyá mi ayéwádà bọ́lá tí ráyè òṣì kí nǹkan àpẹ̀lú káìmọ́dà ní fìrífù. Ẹ̀yin tẹ́kùn yẹ sí náà tẹ́kùn yẹ sí ọba yìí kékeré tèmi ó pẹ́
Àwọn eré
ó pẹ́
àwọn eré
sí wa kí ló kàn wá bẹ́ẹ̀ kí ló ṣe mo bá yìí ló bá kọ́kọ́ kú.
Ọkọ máa ṣẹ́kù mọ́ ẹ lórí ìwé yìí olóko.
Àkókò lọ́nà ó pẹ́ àdòkè àfọ̀bẹ̀là ẹ máa gbọ́rọ̀ burúkú gbẹ̀yìn ẹ fẹ́ sún wa débẹ̀ ni tọmọ òbí àjọkẹ́ là.
Bá ti tẹ́ ẹ̀ bò, ṣe fẹ́ ká gbé wá sórí ìkànnì.
Ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ jẹ́ kó fọwọ́ rọrọ́.
Ẹ fẹ́ bójú yín bó.
Dáadáa.
Ẹ fẹ́ bójú yín bó lórí ọ̀rọ̀ tẹ́ gbogbo yín máa tilẹ̀kùn orí ẹ̀ nílé sọ̀rọ̀ bọ̀ ṣe rò pé àwọn tó lọ yìí àbí torí pé àwọn pé ẹ tó jọmọ tiwa àtọmọ ọmọ wa ká má bójú wọn jẹ́ èyí wá sọ pé pèlè fẹ́ máa
Tó fẹ́ lọ pa àwọn ìyá yìí. Tó fẹ́ lọ pa àwọn ìyá yìí.
Ẹ wọ́n sí Mohbad. Exactly. Just because of ọmọ mi, we are trying to keep quiet. They just want to push us. Àgbà kọjá abẹ́ ṣí èrè àti tẹ́ bá tún ṣépè fọmọ mi. Gbogbo tẹ́ bá ṣépè fún
Ẹ bá jẹ́ ẹ̀yin àgbàyà, ẹ bá jẹ́, ẹ bá jẹ́, ẹ̀yin lè máa rán mọ́rùn mi lọ sẹ́wọ̀n. Ẹ bá jẹ́, ẹ bá jẹ́ sẹ̀, àní kò ní da fún yín tẹ́ bá bà á jẹ́, kò ní da fún yín tẹ́ bá bà á jẹ́, ẹ bá jẹ́, ẹ̀yin lè máa rán mọ́rùn mi lọ sẹ́wọ̀n, ẹ bá jẹ́.
Kọ́nà òkú kó tó di, ó dojú àlá ká tó ríra wa.
Abẹ́rẹ́ máa lọ gbọ́nà lóní òkòkò ó dojú àlàkà tó ríra wa.
Màá tún play lẹ́ẹ̀kan sí i, màá ṣẹ̀ṣẹ̀ wá lọ sùn.
Ẹgbẹ́ bọ́lá ní ọmọ báyìí, ọmọ akẹ́kọ̀ọ́ ṣípò fáwọn pípé ìdàgbà.
Ẹ̀yin náà máa sunkún àwọn òráyè àtàwọn tó bá yín sunkún pé kí nǹkan ṣẹlẹ̀.
Àwọn tó máa wọ́n mọ́rùn mi lọ sẹ́wọ̀n nílé yìí.
Bọ́lá tí ráyè òṣì kí nǹkan àpẹ̀lú káìmọ́dà ní fìrífù. Ẹ̀yin tẹ́kùn yẹ sí náà tẹ́kùn yẹ sí.
Ṣé lè rí example kan tí wọ́n kọ́?
Ó pẹ́
Àwọn eré
ó pẹ́
àwọn eré
wa kí ló kàn wá
Àbíjòdò tàbí ìnàkí.
Kọ́kọ́ kú ni ẹ̀rẹ̀ sọ̀rọ̀ ayé lórí burúkú sí ìgboro.
Mohbad lọ́nà ọ̀run.
Ẹ̀ akutukutu ẹ̀ lọ́nà ọ̀run ó pẹ́.
Mò ń bọ̀ wá fún ẹ, àbíbí.
Ẹ máa gbọ́ Fẹ́ sún wa débẹ̀ ni tọmọ mi Àṣírí Mohbad tẹ́ ń bò, ṣe fẹ́ ká gbé wá sórí ìkànnì?
Mò ń bọ̀ wá fún ẹ.
Àṣírí Mohbad tẹ́ ń bò.
Àṣírí Mohbad wo lẹ ní lọ́wọ́? Àbẹ́yẹ aláìsí gbálẹ̀ yìí. Ṣé òbí àti Mohbad bá fẹ́ ṣògùn owó, kò ní ṣògùn owó ni?
Ìwà sọ pé
Tó fẹ́ lọ pa àwọn ìyá yìí. Tó fẹ́ lọ pa àwọn ìyá yìí.
Èèyàn tó ti wọnú ayé lọ rẹ̀ jù. Ṣé òbí Mohbad ò wọnú ayé lọ ni?
Just because of ọmọ mi, we are trying to keep quiet. They just want to push us
Ayé yìí ní ìgbà tẹ́ bá bàjẹ́.
Tẹ́ bá tún ṣépè fún ọmọ mi, gbogbo tẹ́ bá ṣépè fún la máa dá padà fún iṣẹ́ ìṣe rẹ̀ ni. Ẹ dẹ̀ máa ṣépè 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 Pé tó bá
padà là ń ṣe.
Ayé yóò ní ìgbà tẹ́ bá bàjẹ́ ṣe. Ayé yóò ní ìgbà. Ayé yóò ní ìgbà tẹ́ bá bàjẹ́. Ẹ̀yin abíagbá yìí. Ayé yóò ní ìgbà ṣe tẹ́ bá bàjẹ́ ṣe. Ayé yóò ní ìgbà.
Ó dára gbogbo ilé. Mo fẹ́ sùn
Ẹ padà yìí wá sílẹ̀ lọ sùn sí.
Okay, now see you. The yes, open.
Ayé yóò ní ìgbà ṣe tẹ́ bá bàjẹ́.
Mo fẹ́ bọ́ọ̀kù fóònù mi o. Mo fẹ́ lọ sùn nìyẹn.
Ayé yóò ní ìdá tẹ́ bá bàjẹ́ sẹ́. Ẹ̀yin lè máa wọ́ ọmọ wù mí lọ sẹ́. Ẹ̀yin lè máa wọ́ ọmọ wù mí lọ sẹ́. Ẹ̀yin dẹ́pẹ́ ẹ̀ lọ́kàn lé ẹ̀ lọ́mọ ọgọ́ lábẹ́ yín gan sef. Ayé yóò ní ìdá tẹ́ bá bàjẹ́. Kò dẹ̀ ní da fún yín tẹ́ bá bàjẹ́. Fún ara yín lè máa ẹ̀yin àtọmọ́ wù mí ẹ máa dẹ́wọ̀n yẹn ní sẹ́. Ẹ̀yin tó yẹ pé ayé yín ti là bàṣkẹ́ṣì yìí. Ayé yín ò ní da tẹ́ bá bàjẹ́ sẹ́. Ọlọ́run gbọ́, ayé yín ò ní da. Ẹ̀yin ìyẹ́ oníranù yìí. Àbá àfẹ́ sọ́pàyà láyà yín àbó àádẹ́ máa sọ́pàyà láyà yín ni.
Mo ní mo fẹ́ lọ sùn jí náà fẹ́ràn fẹ́ parí o. Alẹ́ gbọ́ parí lẹ́rìn gbà.
Ẹ ti ń ṣe èrè, ẹ ti ń ṣe
I am the cook of the town. Yeah.
Secret Mohbad, ṣé o bí a mọ̀? Ṣé o bí a tí Mohbad bá fẹ́ wọnú ayé lọ, ṣé o bí a kó Mohbad wọnú ayé lọ? Àbẹ́ o bí
Mo fẹ́ wá voice note, mo fẹ́ wá ohun ohun kìíní ohun
fìyẹ́ láyé ẹ o bí a kò ní.
Ohun àṣàkẹ́ yẹn lọ. Ah, mi ò tiẹ̀ wá mọ ibi tí mo ti rí. But kò sí wàhálà. It was, I saw it somewhere.
Hands on you. Even though I'm against any man beating any woman, because I am a circumcised.
Kó sì lọ jàre, wèrè wèrè ṣe ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ kó sì lọ. Ọ̀dẹ̀ ní the that is abusing her.
Ìyá máa tó bí tó ní ìyá láyà yín gbalẹ̀.
What exactly was she accused of? Oní analysis ìjọ ni. Ọ̀dẹ̀ ní the ẹbí that is abusing her. What exactly? Eléyìí bá
Abuse. I'm a circumstance of an abuse. I do not buy into it. It's a total no no for me.
Bọ́ọ̀lù ẹ̀ kíní lọ sùn.
You can't be a friend to her enemy. Nǹkan tá à ń correct King White níbi tí wọ́n ti rí. You can't be protecting the wife and child of Mohbad and be friends to someone that wants to see the end of his
Wèrè làwọn lè àṣà àwọn pípì tẹ̀ máa ń gbé sòsì bíbá.
Ọ̀rọ̀ yín ò tọ́ sí ẹlẹ́nu.
Tàtí
Ó lè jẹ́ wọn ni màmá ọkọ Ọmọwùmí o, ìyẹn ò kàn wá o.
Màmá ọkọ ọmọ.
Bá a ṣe bí la ṣe bí ọmọ o.
Ṣẹ́ni ìyá ọkọ ló ń bá rí. I don't have you guys time. Ẹ kó sùn lọ, ẹ kí lọ máa play Tọ́lá ní tí mò ń play. Is this live or VN? Okay, that one she played. I think that was live. They cut it out of this thing. That was live. Ẹ kí n play nǹkan tí mo fẹ́ play. Kí ni lọ wẹ̀? Mo fẹ́ lọ wẹ̀. Ṣé o mọ̀ pé sexy? Ẹ́
Time wo lẹ wà ẹ mẹ́fẹ̀?
11.
Time wo lẹ wà?
Oh, Alẹ́.
Alẹ́? Àbẹ́ àárọ̀?
Canada mo wà náà.
Ìwé rẹ̀ tuẹ̀ tuẹ̀. Jìgì náà bẹ́ẹ̀.
Ìwọ tó bá ń wá ṣubú mi.
Much, Moposh, God bless you. Amiola Sauce for your food items, all these fish, Everything, dry fish, gbogbo ẹ̀, everything fish, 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 everything dry, dry, dry.
Àdúrà ọ̀dẹ̀.
Contact Amiola Store. Moposh, God bless you. Thank you so much.
Níbo làwọn wà? Ìlú wo wọ́n wà?
US.
Okay. Wọ́n ṣe o, ọwọ́ á máa ròkè rẹ̀ ní firú ẹ̀ gbá o.
Ẹ wò mọ mi síbẹ̀, má jẹ́ ká fún wọn ní credit
Ẹ má bínú, ẹjọ́ ní sùúrù. Ṣé Perry gidi ni mo gbé wọlé àbí fake Perry?
Ṣé Perry tún ní fake ni? Ṣé fake Perry tún wà ní?
Ẹni tó já pàmbà, mo ní ṣé Perry gidi àbí?
Ah, bóyá wọ́n fẹ́ copy èèyàn gidi.
Ẹ continue with me.
Sọ̀rọ̀ àwọn àgbélẹ̀rọ orúkọ oríṣiríṣi ló ti wà lórí.
Ìṣe nìyá ìlérí Olúwa. Ìṣe ló wẹ̀ sí wọn lọ́wọ́ nípa nǹkan tó wà ní ayé títí gbogbo gbèsè ayé àti nǹkan míì nípa bàbá ìlérí Olúwa. Níṣe ló ti wẹ̀ sí wọn. Nǹkan tó jẹ́ kó sọ, bóyá ó fẹ́ lọ dókó àlè ni, ó ti sọ fún wọn pé òun lọ dókó àlè. Bóyá kò lọ dókó àlè, ó ti sọ fún wọn pé òun lọ dókó àlè. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló fi wẹ̀ sí wọn lọ́wọ́. Ìgbà mi ṣe sọ fún yín.
Kọ́ṣà má tẹ̀ tí ìfọwọ́ gba lọ́yàn bẹ́ẹ̀.
Pé wọ́n sọ pé ṣé gbogbo tó sọ yẹn, ṣe gbọ́kàn tó sọ, wọ́n níyẹn ò wọlé ẹjọ́ ọyẹ́ ẹ̀sìn.
Platform see them again after 4 days cursing on your mother-in-law. Theatre wo àwọn èèyàn tiẹ̀ kò tí kò tó fẹ́ sọ mọ́, wọ́n á nílò ọmọ wò lélẹ̀, ìyá ọkọ tó tún support ẹ̀ ló tún ṣe báyìí fún.
Anybody lójú ti tèmi o, tí mo bá wá peace fún Wùmí, mi ò ní lọ fún ìyá Mohbad. Lójú ti tèmi nìyẹn. Because ẹ ní láti mọ̀ pé ó okay, àwọn kan wà, wọ́n lè da wàrà, wọn ò lè fún wàrà wọn.
Ah, ó ní àwọn kan wà, wọ́n lè da wàrà nù, wọn lè fún wàrà. Ah, oh God, ṣé kò ṣe pé Tọ́lání dey watch my show ṣá? Àbọ̀nà ọ̀dọ́ ọ̀nà wọn ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n ó máa ń jọra wọn. Wọ́n ta mo gọ̀ nígbà tí mo sọ pé, "What did she want to say? Is there evidence for it? Is there evidence for it?" Mo ní àdán yìí èmi ni yóò tí ì ṣẹjọ́ rí, èmi ni yóò ń wo case. Ah, sorry o, ẹ kíní kan, heaven is real. You want to talk ní kó má dàbí pé mò ń sọ̀rọ̀ lọ.
No.
Ok, èmi ni yóò ṣẹjọ́ rí, èmi ni yóò mọ bí kíní ṣe sọ. Ẹ mọ witness or one witness against it. Kẹtì wá sọ pé, did they have a proof? Kan tó rí proof, ẹ fẹ́ yà join the court pa. Kan tó ní, "Go and bring your proof, go with, where is your proof?" Ẹ fẹ́ join the court á pàrà kọ́tù ayé wo ayé ọ̀tẹ́ àfẹ́ bàjẹ́. Ìgbà yẹn yín ti wọlé lọ, ẹ ti wà níbi tẹ́lẹ̀, inú yá máa dùn, ẹ máa gbé court case ìgbà yẹn máa analyse àwọn tó jẹ́ pé títí next year wọn ò fẹ́ kó tán. Ṣe gbọ́n mà yìí Tọ́lání? Ah, ó ga ọ, mi ì mọ bí mo ṣe mí bí àtúndí pé show yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, ó máa ń gún, máa tó 4 hours, àló máa dàbí pé yẹn repeat the same thing ló jẹ́ kó máa ń sún mi. Eléyìí, nothing has been repeated. You are making a lot of sense. The best show tí mo ti wò lọ́dọ̀ Tọ́lání lélẹ̀.
Tèmi o, mo máa fẹ́ peace. Tí mo bá fẹ́ peace fún, torí mi fẹ́ peace fún, lèmi ò ṣe ní ṣe bẹ́ẹ̀.
No, she's ọlọ́gbọ́n tèmi. It's like you did not listen to this show. Èmi ò sọ previous something o. Mistake is bound to happen. Everybody has made one or two mistakes, but this analysis she has become, abeg. Eléyìí tèmi ń gbọ́ lọ yìí, ó sweet mi.
Ṣé ti understand? Wùmí sì máa kú, ó máa dàgbà, àbí Wùmí sì máa fọkọ mi o. Ìyá Mohbad ò ní rí Mohbad mọ́. Wùmí sì máa fọkọ mi.
Ṣẹ́gbá o, ó ní Wùmí sì máa fi ọkọ mi o, bàbá Mohbad ò ní rí Mohbad mọ́ o. Tí ẹni yìí bá wá sọ òótọ́ báyìí, wọ́n á ní ó ti ń di anti-justice, wọ́n á ní kinní kan. Òun nínú ṣe máa ń bí nígbà mi tí bá sọ̀rọ̀ mi táwọn tí bàbá bá ní, "Ah, MFM did not understand," ló ṣe má dàbí pé mo máa ń jagun mọ́ ẹ fi mí lẹ̀.
Àwọn ọlọ́gbọ́n ni mo bá tó tẹ́bà tí understand mi, ẹ̀fẹ̀ mi lẹ̀. Ẹni tó máa gbọ́n, tó máa understand mi. MFM, why do you say Bolly B is husbandless? Olórí burúkú ni ẹni. Get out of here jọ. Kó ṣì kúrò mi báyìí. Mò ń sọ̀rọ̀, mi ò sọ pé why do you say kìnnì kan kìnnì kan. Kó sì lọ. Ṣé kí n mú tiẹ̀ entirely nàbí kí n lo 5 minutes pẹ́? Kó sì kúrò mi báyìí jọ. Ṣé kò husbandless ni? Mi máa many fake profile tí wọ́n ní àwọn aláyé bàjẹ́, olórí burúkú tó ń kó sì kiri. Wọ́n fẹ́ kí n máa sọ lọ, kí n máa níbo mo ti ráyè ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yín ló wá wà relevant tó yẹn tí máa fi 24 hours ṣe. Èmi ni mo máa gbéṣẹ́ fún yín tí gbogbo yín máa máa sọ̀rọ̀ mi tẹ́ máa fẹ́ kú. Èmi ni mo máa gbéṣẹ́ fún yín. Ẹ máa tó bá tún dọ̀la ọ̀la, ẹ tún máa resume. Tí bá tún ní pé ẹ tuntun lọlẹ̀, máa tún ṣáná sí loud yẹn. Ẹ píàm ṣáná sí loud yẹn, mò ń bọ̀, máa tún ṣáná sí. Má tún ti pẹ́ tún lọlẹ̀, máa tún ṣáná sí. Èmi mo ti ráyè òní burúkú. Kó sì lọ. Mo mú 5 minutes, tó bá padà máa block ẹ. Èyí lórí burúkú má ṣàǹfààní.
Ìyá Mohbad ni òun ló lọ́mọ. Báwọn èèyàn ṣe ń sọ pé kinní kan yìí kò bá wọn, kò bá wọn, ó ń bá ìyá Mohbad. Látìgbà tí Mohbad ti kú, ìyá Mohbad ò gbádùn, kò wá sí gbogbo ètò rí public.
Wọ́n ní báwọn èèyàn ṣe ń sọ pé kíní kan ṣe báyìí, wọ́n ní lágbà tí Mohbad kú, ìyá Mohbad ò gbádùn. Ìyá yẹn ò dẹ̀ gbádùn lóòótọ́. Ìyá yẹn máa ń sick ni, ìyá yẹn máa ń sick ni. Wọ́n sì gbé wọn lọ sí hospital, wọ́n tún dé, wọ́n tún continue sickness. Wẹ́ tó Ọlọ́run ṣáà máa jẹ́ kó kú tẹ̀lé ọmọ ẹ̀ bó ṣe wà yẹn, torí ìyá yẹn ò gbádùn mọ́, wọn ò gbádùn mọ́, tí wọ́n á ń drag ẹ̀ lórí, kò gbádùn mọ́. Ó dàbí pé ọmọ yẹn, àfi kó tó bá léèyàn tó ń bá wọn sọ̀rọ̀ pé àwọn yòókù náà kó má tó bá kó máa dà àwọn yòókù lẹ̀, ta ló fẹ́ dálẹ̀ fún? Ìyá yẹn ò gbádùn mọ́ o.
Ọ̀tọ̀ àtìgbà tí Wùnmí ti tí kọ́kọ́ oníṣẹ́ ọmọ Wùnmí wàá dàgbà, wàá jèrè ọmọ ẹ̀ o. Láti ìgbà tí mo ti kú, ìyá Mohbad ò gbádùn. Bond ìyá àtọmọ ẹ̀ òun sì hà fẹ́ tìyá yẹn. So I will not be party to èèyàn tó tún máa wá ṣe bẹ́ẹ̀.
How on earth would you do that to a mother? 72 hours to how many hours straight? Over 106 straight up. Ẹ pé ní your platform, ẹ jẹ́ ń pariwo. Láyé mi tún jẹ́ nìkan bá yín dà papọ̀ mọ́. Ìkànnì yín. Ẹ̀yin gan worst. Àwọn tí bàbá tá à ń pariwo gbọ̀, wọn ò tí ì ṣe straight up fún màmá yẹn báyìí. Straight up kọ́ dẹ̀ ṣe é ṣe é ṣe kọ́ dẹ̀ máa gbé mi tí ì bá pàdé rí o. Bí a tẹ́ mi rìn káàkiri, mi tí ì bá wọn kò tó yín. Ẹ̀yin lẹ tún wá worst, ẹ̀yin nínú yín wá worst. Bukky Jesse, ta ló máa ń ṣépè? Bukky Jesse máa ń ṣépè o. Kò tí ì ṣe 24 hours, ṣó fẹ́ kú ni? Kó dẹ̀ ṣe pé 24 hours. Kí lẹ fi better? Ẹ better, ẹ better kẹ́ kóra nù sùn.
I will not be party to that. And most of the shows people are doing in support of Omowunmi to go against Ìyá Mohbad. Ìyá Mohbad, wọ́n kọ̀ tiẹ̀ fún Ìyá Mohbad.
Ṣé gbọ́?
I can tell you that. I have proof for everything.
Most of the show tí wọ́n máa ń ṣe tó fi support wọ́n, ó ní wọ́n ń kọ̀ tiẹ̀ fún ìyá Mohbad. Ah, wọ́n mi mọ̀ pé wọ́n èpè táwọn pípín yẹn ṣe, mi ò lè dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Èpè yẹn ti pọ̀ jù. Oh, Eugene, èpè yẹn ti pọ̀ jù. No, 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 no.
So wọ́n kọ̀ tiẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi, wọ́n dẹ̀ ń kọ̀ tiẹ̀ fún Ìyá Mohbad. And Ìyá Mohbad is wọ́n sọ fún wọn, fún young lady. She's telling the young lady that you are going to be the one to suffer for what they do. So how come, if you really don't want that young lady to suffer, why are we doing it?
Wọ́n ní ìyá Mohbad ń sọ fún pé gbogbo kan tó ń ṣe fún mi, ìwọ ló máa jẹ̀yẹ, ìwọ ló máa jẹ̀yẹ. So if you really want that lady not to suffer, why are you doing it? Pinky Pius kìlọ̀ sọ, but why is she giving Wunmi information her? We all love her because of Wunmi. Ẹ lọ jókòó. We all love her because of Wunmi. Òṣìwò nìyẹn giving ẹ ní ọpọlọ. Ṣé ìyá Mohbad ò báyọ̀ sọ̀rọ̀ ni? Is she not talking to somebody? Ó ní àdúrà, ó ní blessing, ó ní ìfọlá, ó ní gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀. Tó bá ṣé kò ní fi ẹ̀dùn ọkọ ẹ̀wọ̀n anybody like àbẹ́ẹ̀rí kan tó ẹni tó wá gé fún wọn yẹn, tó gé fún wọn, ẹ mọ ẹni tó lọ gé fún wọn. Ṣé ẹ mọ̀ bí a blessing ni? Ẹ mọ̀ bí a dàrúsà ni? Ẹ mọ̀ bí anybody ẹni tó wá gé fún Wọn yẹn, ṣé wọn ní bá sọ pé, ah, ẹ wò, ṣé kan adúrú kan báyìí ló sọ nípa mi, ó ga o, ṣe ti rí Wùmí yẹn, kíní kan kíní kan? Ṣé ẹni tó wá gé fún wọn yẹn, ṣé purpose of reconciliation or peace nìyẹn fi gé wá? So whatever tí wọ́n bá sọ, ṣé èèyàn ò ní lọ gbé, èèyàn ò ní lọ gbé fún ẹlòmíì? Ṣé ẹlòmíì ò ní gbé fún ẹlòmíì? Nígbà tó ẹ pẹ́ ẹ̀gàn bí kí Báyọ̀ sí, mo rò bí ó gbọ́n ni, àṣọ ò ti ẹ̀gbọ́n rárá, àṣọ ò gbọ́n.
I'm not talking about you. I'm talking about myself. Why am I going to do it? If I am coming for that woman, that means I don't want peace for this young lady. I am doing this show for something else. I am making show for my own interest. Bẹ́ẹ̀ mi ṣe rí lọ́dọ̀ tèmi nìyẹn o.
Wo, á dáa fún ẹ. Only if I am doing show, they are already, I have made it make you guys understand that the show chasing cloud, we have viewers. Gbà tán níbi tán máa lọ, kò síṣẹ́, kò sábọ̀, depression máa setting. They need to do it. Tọkọ bá fix puzzle, ìyàwó á fix puzzle. They need to do all these things when they don't have anywhere they are going. Kò easy, kò kọ̀ wá nínú ilé. Ṣe àpò dùn mọ́ mi sí? Mo gba off ọjọ́ 2, mo ò lọ lánàá, mo ò lọ lẹ́yìn. Tó bá ti ń jọjọ́ gbogbo, a máa pé ọmọ, you understand? Kí ló fẹ́ máa sọ? Kí lè rò bí? What do you think they want to be talking? What do you think? They are doing it for their selfish interest, no longer for Wunmi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní máa sọ pé Wunmi ò lè sọ fún wa nǹkan tá a máa ṣe, and you claim to love that Wunmi, but Wunmi tó bá ti wá di pé fẹ́ ṣe bad, Wunmi gangan ní kankan, ẹ ń sọ ọmọ yẹn lẹ́nu, àwọn yẹn máa yí mú sọmọ yẹn lẹ́yìn pé irọ́ ni, ó fọwọ́ sí i, ó mọ̀ nǹkan tó ń ṣe. Èèyàn dẹ̀ ti bọ́ta lẹ́ẹ̀mejì, ó bọ́ta síta, ó ní ẹ̀ fìyà òun lẹ̀, ẹ̀ sì make it look as if pé irọ́ ni ó kàn wá sọ níta ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ló wá sọ níta, tó wá sọ fún yín pé kẹ́ lọ́ọ́ máa ṣe lọ lẹ́yìn, ẹ̀yin la gọ̀, ẹ̀yin la láìlójútì, ẹ̀yin lẹ jẹ́ kọ́mọdé máa darí yín. No ọmọdé will tell me outside, can tell me outside not to do something, and you come behind that I should do it. Máa gbọ́ sọmọdé yẹn lẹ́nu, ṣó fògùn sẹ́mi? No àgbàlagbà will tell me that. Ṣó fògùn sẹ́mi? I do anything I want to do at any point in time. Ọlá ní máa sọ̀kọ́ tó ń sọ̀rọ̀ jàre, ó kọ̀ pé Tọ́lá ní ọ̀yà náà.
You say, why is she giving? Yes, I have said it earlier. You should move closer to them.
Ṣẹgbọ́n kan tó yàn kan sọ nínú comment section?
About you will change.
Ẹgbẹ́ kan tó sọ, ó ní there is no excuse for Abosede's behaviour. Abosede will suffer. We will deal with her. For months now, she's been dealing with Wunmi. Imagine. Imagine.
Because we have some people today, àwọn kan wà to them. Once you move closer to them, everything about you will change. I am telling you. Whatever she's doing underground, it's been like that for a while.
Tẹ gbọ́.
You guys are just hearing it. It's been like that for a while. And I told you that some people underground are pushing, they're doing all these things. Ọlọ́run má fi àtijọ́ àti mú yọ síbi tó lera. I am telling you. Because some people, they are promising her profusely. Ká tún sọ bẹ́ẹ̀. Profusely promise.
Wọ́n ní profusely promise. Àwọn
Promise, inconclusive promise.
Promise.
But maybe I should just use the word of victim. She's a victim of some people too. She's a victim of A, B, C, and D. She's a victim. She needs help. She's a victim.
Oh, ó yẹ fẹ́ analyze ọ̀rọ̀ yìí o. At the same time, very well. I wanna go and bath, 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 bath.
Ẹ get nǹkan tí mo sọ.
So máa lọ sùn.
Irú King White yẹn, mo lè sọ pé King White, ẹ má bínú o, ẹ manage wọn dáadáa.
Why can ìyá Mohbad?
Ẹ manage wọn dáadáa.
Wọ́n manage ìyá Mohbad dáadáa.
Ó yẹ kí ẹ ti jẹ́ káwọn get àwọn kọ̀ọ̀kan kan because you manage them, káwọn kọ̀ọ̀kan láti ṣe. Tí àwọn haters, àwọn yẹn, people yìí ò fi ní máa wọlé sí wọn lára. But the problem is King White too is part of A, B, C and D. That's the problem here.
Oh.
The same problem that this woman is having is the same problem King White is facing.
Under A, B, C, and D.
Hey, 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 no dey whine me o. No dey whine me o. Leave me alone.
Ṣé you get?
No dey whine me o. No come break my heart o.
Ṣé nǹkan tí mo sọ ti yé yín? It too is under A, B, C, and D. It's under A, B, C. Not even D.
Ọmọ, ṣé mo lè move on báyìí? Ah, ẹ yọjú ni.
So you can't blame him.
You join, na mistake you take join. Na mistake you take join. Ṣebí you know say I know you. Wey you sef dey join there dey talk my matter.
So at the end of the day, we have two victims here.
I know you.
A victim supporting victim.
I know you. Ṣebí you know say I know you.
Excuse me. A victim supporting a victim. Ṣé ti understand?
I understand. Èèyàn kan bú Tọ́lá ní ẹ̀. Àwọn
And now,
These people are bad. This. Ọ̀yà Tọ́lá ní sọ̀rọ̀ náà àbí mo pọ̀ sí ẹ ni.
The causes was sponsored by some people. Ṣé kí n sọ bẹ́ẹ̀? That causes was sponsored by some people because she's 100% loyal to those people. She's 100% loyal to them. And the manager too is a victim of these people.
The manager, who is the manager? Who is the manager you talking about?
Ọ̀rọ̀ kágbọ̀n àbí ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n.
Jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa Ọlọ́run kó bá wa ṣàtúnṣe.
Ó yé èmi o.
Please.
Owó kan tó sọ ìkókó kan tí Tọ́lá ní sọ yé mi, I swear.
Tẹ bá ń sọ pé, oh, mo mọ̀ pé some people were not happy because they heard that, oh, she went to beg, oh, she went to beg. She went to beg, oh, she went to beg. Some people are not happy. But you know what? Peace of mind. I was not aware. Bó ṣe shock mi, bó ṣe shock mi.
Oh, she said nobody ẹ ṣe ẹ̀rọ kan sọ fún mi pé kò wà aware, tẹ́mi gan wà aware, ó shock wọn bákan.
Bò bẹ́ẹ̀ ṣe
They were all shocked. Ó ká tẹ́mi lára, ó ká tẹ́mi lára gan.
Èmi náà ṣe wọ́n ṣe pé bóyá mo That's what I'm what that's what I'm trying to clear here.
Ọmọ ọmọ ọ̀gá fún mi lówó náà.
Mi ò mọ kankan. She didn't even tell anyone. Yeah, the manager too is a victim of this.
Ó mi kú 300. Ẹ mo mọ̀.
Orúkọ wo ni wọ́n fún wọn náà?
Ìyàwó jẹ́ 800.
Àwọn
Ẹ bọ̀ tó ṣèjọ disease náà. Àwọn òkè ló wá kú lọ́fẹ́ fún mi sí. Kí n dé tèmi.
Àwọn godmothers.
Okay, whatever. Ṣèbí 800 ló wù mí.
They said you were the one that told her to go and beg.
500. Ìyá bá ń gbé
No, it's not me o. She didn't tell me.
Ẹ transfer owó mi fún mi.
She didn't tell me. She did not. I was not aware. 2 days before she went to beg, Papa ah sọ̀rọ̀. She even called me Ìgbàgbọ́.
Ah, ó kálá o. Ó tẹ̀ sọ fún mi kó tó lọ.
Mi ò wà aware at all. Àwọn cabal bẹ́ẹ̀, àwọn cabal bẹ́ẹ̀ ni. She didn't tell me. I didn't know anything about it.
Á jẹ́ pé owó ẹ̀sìn kan lọ́rùn ìwọ̀n. Owó ẹ̀
Probably maybe because of the show I did in the morning. They thought I was supporting the woman and that thing happened in the evening. They thought it's gbogbo ẹ̀ náà ló bá kan náà. I did not know anything about it.
Though tó bá jẹ́ kó sọ fún mi, ṣe ń gbọ́? Though tó bá jẹ́ kó sọ fún mi, I will not say anything bad in it. But she did not tell me. She thought pé tóun bá sọ fún mi, mi ò ní jẹ́. But tó bá jẹ́ ó sọ fún mi, mi ò ní rí nǹkan kan tó bad níbẹ̀. But she did not tell me. I try láti understand. She did not tell me. But tó bá jẹ́ kó sọ fún mi, mi ò ní against it. I will not. Tí èèyàn bá wá sílé ayé èèyàn, èèyàn máa ń sinmi. Gbogbo wa náà la máa bọ́ sórí bẹ́ẹ̀dì wa máa sùn. Ṣé ti gbọ́? Gbogbo wa la máa bọ́ sórí bẹ́ẹ̀dì wa tá a máa sùn. Tá a máa bọ́ sórí bẹ́ẹ̀dì wa tá a máa lè sùn. Òun ló mọ bí tára ti ń rò. Ṣé ẹ gbọ́? Everything they are doing on social media kò dé court, kò débi kan. They are just doing it for bullying. They just doing it for bullying. They want her to be bullied. Simple. Gbogbo nǹkan tí wọ́n sọ, kò sí èyí tó dé kóòtù bẹ́ẹ̀. Rail o, railings o, rail fọ́ o, ogun lọ́bẹ̀ o, gbogbo ẹ̀ ò dé court. They just trying to set her up for bullying. That's all. It's not about court. Ẹ pé àbóní kankan tó hide ni àbò, no, she doesn't have anything she's hiding. She's just afraid of being lying against. If people are lying against you, so that they clear. Shey you get? That's all. Not all these people that are talking on social media or on TikTok o, those ones, àwọn yẹn kò sí kankan. But kò ń ṣe pé bóyá kankan ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ lórí social media, ẹ kíní kan o, oní death certificate o, ẹ jọ ṣe ó ní court? Gbogbo ẹ̀ ò dé court, they just talking. Ṣe ti understand? Àwọn yẹn wà relevant.
Má purọ́ mọ́ mi.
I will never train my children to take responsibility for what they did, what they never did, what they never did wrong. She did not take responsibility for anything. She only apologized, which is fine for her peace of mind.
Kò make sense abeg.
For her peace of mind.
Èyí wà ń kọ́.
Always remember pé gbogbo nǹkan ò kí ń lọ, gbogbo nǹkan kì í tán. Everything we are doing today, we might be paying for it tomorrow. Ṣé ti understand? Tí ò bá tó àsìkò ọ̀rọ̀, tó bá tó àtiṣu, ìdí àlà. For now, they might be looking at her bẹ́ẹ̀ ni pé we go weak. Tomorrow, she's not going to be there in this condition. She's not going to be in this position. Ṣé ti understand? Tẹ́bí bá pààyàn, èèyàn á bẹ̀bẹ̀ fún oúnjẹ. Tó bá kúrò, tí ebi ò bá pa ẹ́ mọ́, you will be able to speak. Okay, I don't want this, I don't want that. Just for the meantime, Olórí Abba. Ẹ wo Fọláṣadé yẹn tó ní kó wá bẹ̀, kó lọ́bẹ̀ Fọláṣadé o. Kó lọ́bẹ̀ Fọláṣadé.
Yeah, 5, 10 minutes péré. Yeah.
Ṣé ti understand? Ìṣe kó lọ bẹ́ẹ̀. Ẹ understand? Nǹkan tẹ̀mí lè tọ́ nìyẹn. Don't think like, let me tell you something, guys. Ẹ má rò pé bẹ́ẹ̀ ṣe wà ló ṣe wà. You're thinking pé tó bá jẹ́ mi, ṣe ti understand? Ẹ má rò pé bẹ́ẹ̀ ṣe ń feel ló ṣe ń feel. You see people, lot people that surround you betraying you left and right, left, right and center. She doesn't think the way you guys are thinking. No, she doesn't. Kí ni nǹkan táwọn ọkùnrin ṣe ṣáwọn yẹn wọ́n ṣe ayé ẹ tẹ take àwọn punch serious.
Dúró, ṣé nǹkan tó yẹ kí Punch gbé fún wa nìyẹn àbí result autopsy? Wọ́n ní result autopsy gan ti jáde, kò sí nǹkan kan bẹ̀. Torí ẹ̀ lè ṣe rí wọn tó ṣẹ̀ṣẹ̀ ń wá, tó ṣẹ̀ṣẹ̀ ń sáré, ẹ bá wa lọ condone ilé tó ti gbé lọ fẹ́ni tó ti gbé fún yàn. Ẹ gbọ́ kan tó wà bẹ́ẹ̀, wọn ò condone ilé tí tenant ti wọnú ẹ̀. Ẹ kíní kan lọ́ọ̀yà tó wá sí ọ̀dọ̀ Mohbad kan bá wọn interrogate ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ wèrè? Ṣé ẹ yóò gbọ́ commissioner of police? Ṣé ẹ̀ ní kó ti dá wọn lóhùn? Òun dúró, à ń dúró fún IG kó wá reply wa, kó wá reply yẹn yín wèrè. Ṣé tí understand? Ìyá Túndé should please defend her more. Defend what? That's not saying anything outside. What happened to Ìyá Túndé? Ah, kò sí nǹkan kan l'autopsy. Torí ẹ̀ lẹ́ ṣe rí wọn tí wọ́n ń ṣe yánmọ́yán. Tó bá di ṣebí September láti wà yìí. Ṣebí September láti wà yìí. Ẹ jẹ́ ká máa wo autopsy. Ẹ ṣàgbọ́ autopsy jáde o. We want to see autopsy o. Ẹ fẹ́ kú ṣẹlẹ̀ ìyá wèrè ni. Kò sí kankan. Ọlọ́run, kò sí kankan. Kò sí kankan. Ṣé ní gbogbo story tó ń wá kiri yẹn, kò sí story. Ṣé mo pé tí nǹkan bá rí báyìí, tí nǹkan bá rí báyìí, tí nǹkan bá lọ sọ́nà straight báyìí, gbogbo yẹn tó bá wá tó nǹkan mi fake ni gbogbo ẹ̀. Kò sí nǹkan mi tó fẹ́ gbọ́ lẹ́nu ìwé. Kọ́ sanwó fún yàn kọ́kọ́ ra èèyàn kan pa. Wàhálà ìwọ̀n lè gbọ́ nǹkan kan otherwise. Ẹ ṣe understand? Kò sí nǹkan kan. Autopsy di lulẹ̀. Kókò tí mo fẹ́ jẹ ló kù. Kókò tí mo dín, kókò tí mo dín tí mo fẹ́ jẹ. Kò sí nǹkan kan. Ẹ fi wọ́n lẹ̀. Àṣẹ kàrí, ẹ jẹ́ kó fa kàrí mọ́ ọmọ rà. Ó yẹ kó ti fún wọn ní nǹkan tó fẹ́ fún wọn lájọ. Ṣé kò tí ì sí sórí? Abeg, leave them jàre. Kò sí kankan. Autopsy, kókò tí mo dín tí mo fẹ́ jẹ, ó gba kókò lọ́wọ́ mi. Olóṣì mi lọ fẹ́. Olóṣì mi paparazzo yìí. Kókò tí mo fẹ́ jẹ, tí mo dín, tí mo dín kókò mi. Àṣé mo tiẹ̀ ga jù lọ. Kò gbé mọ́tò wá láti ìlú òyìnbó, ẹsẹ̀ ló fi rìn wá. Èmi ní mọ́tò, mo gbé mọ́tò wá. Kókò tí mo dín, kókò. Mo dín kókò, ó gba kókò mi lọ́wọ́ mi. Alá, alá wa o. Kókò tí mo dín, kókò tí mo fẹ́ jẹ. Nítorí ṣiṣẹ́ ìdáná kókò mi, ó gba kókò mi. Ẹ́. She keep her silent, kò sí kankan. The justice for Mohbad ti tán, ó ti lulẹ̀. There is nothing like justice for Mohbad again. Àwọn náà mọ̀. The only justice for Mohbad, the only achievement in this justice for Mohbad is GoFundMe. Nothing. Kókò tí mo Ṣe gbọ́?
Thrown under the bus. I want ìfọkànbalẹ̀. I want the best for him. Ìpè tó bá tiẹ̀ wá di lọ́la, ẹ̀rí nǹkan fall back sí ẹ lọ bí bàbá yẹn kan ti máa sọ fún lójú.
Ṣe rí wọn, ṣe rí àwọn tó ń dára.
Ìgbà ò lọ bí òréré. Àwọn tó ń fún yín lọ́wọ́, àwọn tó ń sanwó justice. Tí justice bá tán, bàbá ẹ tí sunkún o. Ẹ dẹ̀ ní rẹ́kún ọmọ mọ́. Wọ́n nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa dá wọn yìí o. Wọ́n ní so take advantages of people surrounding you now. Ìgbà tó máa sọ lórí platform ẹ̀ lẹ́yìn.
Papiano, Papiano, come and listen o.
I don't want that.
All the money, your money is for
Mo ti miss part kan nínú àwọn yìí báyìí.
is for Baba pension.
Lọ mi lè wá pa.
Pension ni wọ́n ń jà fún o. Did you see? Did you hear that now? This show was just how many days ago? 5 days ago.
Which
Okay? If you want to know, sorry, 5 days ago, mo ti post it sórí page mi. It's on my page. Go and check that video.
Which show? Kí ló dé tọmọ yìí sneeze báyìí?
Go and check it. They are taking advantage of all of you to make money for future. There's nothing like lawyer, SAN, sue me, sue me, but not fẹ́ lówó tó fẹ́ fi sue wọ́n. Baba, sue Àdúrà, sue Darosha, sue Wunmi, sue
How on earth you go ask me?
Sue Tolani. Tolani supposed to be in jail. Tolani supposed to be in jail now. Mo lọ ti fẹ́ lówó. Owó. Baba, you refuse to sue Wunmi. Ibo ló ti fẹ́ rí? Lórí owó GoFundMe tó fẹ́ fi kọ́lé. Owó GoFundMe tó fẹ́ fi ralé, tó fẹ́ fi ralé, tó fẹ́ ṣe nǹkan. Baba, that Tolani supposed to be in jail. Mo wà in jail tì lájà ṣáwọn lè sùn yẹn.
To be thrown under the bus again. I want ìfọkànbalẹ̀. I want the best for him.
For Baba Mohbad, there's nothing like justice. I told you now that Baba is looking for money, he's not looking for justice. Ṣebí ẹ kì í fẹ́ gbọ́ because it was Tolani that I was saying it. I said it to you guys now. Baba is not looking for justice for anybody. He's looking for money to gather money together. Gbogbo yẹn wá lọ dáwọ́ mugu sí go for me. Baba will live like ṣẹ́yìn sìn. Ṣé ti rí monster? Have you seen the monster you have created? Did you see the monster you created? It came out now to ó máa fún yín jẹ. It's coming out next week again. He will come and give it to you. He will give out to all of you.
Àmì ìwo ṣó bàbá lásán àyẹn o. Tí mo ti máa rí ṣó bàbá wò tó wá jáde jọ yẹn.
All of you that are talking now, Baba Mohbad will come for all of you one by one because ẹ ṣe rí bó ti dùn mọ́. Ohun tí mo fàánù rẹ rí, wọ́n máa tún fẹ́ jogún ẹ̀ o. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ. Àdàbí àbíwọ̀n o, àdàbí àbèrè wò. Hey, cow!
Yeah, some people will have the record. I think I gbọ́ sọ yẹn rárá.
Mi ò mọ ohun tó sọ pé mo ṣe.
Màá lọ wo orí Nàìjíríà kìíní, màá lọ wọ̀dọ̀.
Dàbí àbíwọ̀n o, àdàbí àbèrè wò.
Mo lè play yẹn fún yín náà.
Èmi ò mọ ohun tó sọ.
But ẹ máa ẹ bá tap o, torí mo fẹ́ lọ sùn. Torí mo fẹ́ sùn tí yóò ní bàjẹ́.
Ẹ ṣe bí bàbá ọmọ ló lọmọ ṣe bó.
Ẹ jọ̀ọ́, bá mi pa àtàṣe gbọ́.
Wọ́n ní mo béèrè fún
Ẹ̀yin wèrè, tó bá gbọ́ pé fẹ́ lọ sùn, ẹ máa máa flag. Àwọn wèrè.
Tó bá jókòó báyìí.
Ẹ yẹ kí n sọ̀rọ̀, ẹni sùn, má bínú. Àwọn ló ń bú èbú o, àwọn ló tún flag. Like àwọn ló pọ̀ jù mí lọ, wọ́n tún flag. Ẹ fẹ́ sinmi kú. Wọ́n tún máa máa flag, wọ́n máa sọ fún mi pé kìnìkan kìnìkan. On his platform, I will go and check. Ibi tí mo bá ń sùn sí lálẹ́.
Àdàbí àbíwọ̀n o, àdàbí àbèrè wò. Ọ̀là.
Èmi ò mọ wọ́n sọ pé mo ṣe
Dàbí àbíwọ̀n o. Now you are seeing the real Mr. Aloba. That is the man. That is the man. The best father of the year.
Èmi ò mọ wọ́n sọ pé mo ṣe lọ́jọ́ mi ká.
That is the real Joseph Aloba. Now you will come and tell me. You will see the reason why Mama Mohbad left all the kids for him. He's a troublesome man.
Tẹ bá nìkan tẹ fẹ́ sọ kí n tó bẹ̀rẹ̀ ní ẹ sọ̀rọ̀, tó bá ti ní, I will just leave a show for you and I will go.
Very
If you have anything to talk about, abi let me just bring a topic for you.
You only know money. You know, money.
Ṣé o sanwó ẹ̀?
That go for me. Yeah, money. If you want to see the real Mr. Aloba,
Ẹ kí n gbé topic wá fún ká sọ.
Block that go for me. A ṣe ṣòfò yín, ayé yín abàjẹ́.
Okay.
Àdàbí àbí wọn ò ṣé kí n play orin wọn ni? Ẹ jẹ́ play orin dájú.
Àdàbí àbẹ̀wò.
Àdàbí àbèrè wo. Èmi ò mọ ohun tó sọ pé mo ṣe ìtẹ̀ fi rọ́jọ́ mi ká. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ. Hey! Ọ̀là. Ṣé bí
Jẹ́ gbèsè wájú díẹ̀.
Lórí gbogbo ẹ̀ báyìí, ẹ máa rí báyìí gbàgàdà. The end of justice for Mohbad. Written, produced by so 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 person. The end of the cinema. Ṣé ti gbọ́? À ń bọ̀ àti dé. Ṣé ti gbọ́? Kò sí ìkọ̀kọ̀. Ẹ máa wòran. Gbogbo ẹ̀yin ìyá wọn mi, ẹ má bínú. Ṣé ti gbọ́? Mo mọ̀ pé ó rí bákan pé à ń support ẹ, ó lọ ṣe apology lẹ́yìn. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Oṣù bá mi rè. Ẹ ti try. Ẹ ti try. Tẹ́mi, ọmọ ọmọ ni ẹ, ẹ má bínú. Èmi náà bẹ́ẹ̀ pé mi bínú. I don't
Ẹ kó sì lọ. Ndé pé lọ bẹ̀bẹ̀ ni wọ́n ṣe ní bínú. Ẹ kó sì lọ. Ndé pé lọ bẹ̀bẹ̀ ni wọ́n ṣe ní bínú. Kọ́ máa bínú nítorí kìnnà abájọ mi ṣàṣọ pé wọ́n ní ó tender apology, ó tender, ó ti fún yín jẹ kí wọ́n tender apology. What I get all house. Ó ti fún yín jẹ kí wọ́n tender apology. Shame on Baba Mohbad and his legal team. Say prodigal son, children of Baba. Tatu lele. Paparano mà ti pẹ́ tí mo ti listen sí ẹgbẹ́ yìí. Ah, ẹ dúró náà, mi ìríyàn kan o. Ah, mi mà ríyàn kan láti jọ ẹ̀bọ̀n, mi ìfẹ́ dárúkọ ẹ̀ kó má dàbí pé mò ń wẹ̀. But kò ní mí nìṣà, mi dé mi ìrí ẹ o.
That's my position.
Papano, Papano, I'm asking you Question based on
Papariano, please permit me to answer that question that you just asked.
You understand?
If you care
Ẹ bá wa dá sí, you dey mind am.
I
You should have known that she can do.
You see me now?
Bayo Billions, please hold on. Let me answer your question.
Ẹ ní sùúrù o, tẹ bá fẹ́ sọ̀rọ̀, tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kí n mọ̀. Kínní ṣó ń play nínú kínní, ṣó ń play, ṣó ń play ń bẹ̀. Tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ o. Mo kàn fẹ́ bọ́ sí show mi, you can come up to talk, but tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, kò sí wàhálà. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kí n máa play show lọ fún yín. Meanwhile, while I take care of myself and go to bed. Listen to this, kí ló ní ká listen sí mi ìfẹ́ gbóhùn àwọn pípín yẹn kọ́ náà dá ẹjí mi. Ìkàyà tẹ, my buy price was paid in full. Sit here, stop pressing our neck. Okay. Èyà ẹ 1 minute là ń dúró, mò ń bọ̀, 1 minute. Má bínú, mò ń bọ̀. Mo ń wò bí a máa rí show. Ah, King White on the ongoing issue between MFM and Temi. Ẹ gbà mí, gbà náà gbé ṣòwò síbẹ̀.
Wèrè wọ́n wá bọ́ sí, wọ́n ti balẹ̀ jẹ́ àwọn aláìlójútì. Tẹ́ bá ti ṣe wòtòwòtò yìí tán, kò síbi tẹ́ máa wọ̀. Anywhere tẹ́ bá wọ̀ gan, wọn ò lè trust tó ṣe gbogbo ẹ̀tọ́. Kò sí anybody tó dá lóòpá ẹ̀. Ìyẹn ló kò sí anybody. Ó sọ gbogbo kan tó máa ṣe tán, kò sí anybody tó dá lóòpá tó sọ tán ló fi tìjú bọ́lẹ̀. Wọ́n wá acceptance nítorí wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bà everywhere jẹ́. Àdúrà kan tí wọ́n wá sọ, ṣó yẹ kí wọ́n lè kú ya Mohbad kó ṣépè fún bẹ́ẹ̀?
Ara mi dẹ̀ tutù bẹ́ẹ̀ ṣe.
Ọ̀dàlẹ̀ burúkú. Àdúrà kan tó wá sọ, ọ̀dàlẹ̀. Bí mo ṣe wà nípa mi ìmọ̀ the genesis of the whole thing o, mi ìmọ̀ kan tó fàjà yín lọ títí o, but I later heard that ìyá yẹn ò gbé news fún ẹ mọ́ ló fàjà o. Wọ́n rò bí àmọ̀ ń bá lára sọ̀rọ̀, wọ́n rò bí àmọ̀ ń bá lára sọ̀rọ̀.
Don't keep them updated.
Ìyẹn náà wọ́n update wọn mọ́ ló fàjà.
Fàjà. Nǹkan tó fàjà.
But eléyìí tí mo kò gbọ́ tó send sí mi, tí mo ṣe ní, "Ah, ìkà ni wọ́n mọ obìnrin, ìkà ni ẹ́," because mo mọ athlete tó ṣe máa ń gbé ẹjọ́ wá. Ìkà ni ẹ́, àwọn olórí burúkú.
I still decide I don't want to drag Pinky. I didn't know she went to this.
No, ó lè máa She did not drag her, she still dey do.
Ìbá ti drag ẹ̀ gan.
Ó máa ń ṣoògùn gan. Èmi ò jẹ́ kó gun ẹ̀ṣẹ́ lára mi. Mo ṣe máa ń rántí drag ẹ̀. Ó ṣáájú pé gbogbo yóò fẹ́ drag ẹ̀. Òògùn ló bá débẹ̀. Ó ṣoògùn.
MFM, no. Èmi ṣì ń wo pé báwo la ṣe débí.
Ah, olórí burúkú.
Honestly, mo ṣì ń wo pé báwo la ṣe débí.
If you not watch their show, you will not know bẹ́ẹ̀ ṣe débẹ̀ o. Ó ṣoògùn kù.
Báwo la ṣe débí? Má worry, tí ẹ ti bàjẹ́ lọ́wọ́ mi, má worry.
Ó ṣoògùn kù. Ó ní òun ẹ ní èmi ò fẹ́ kọ́ drag ẹ̀, èmi ò fẹ́ ní fẹ́ kọ́ kí wọ́n drag ẹ̀ lómi. Òun wá sọ pé kí, ah, ó ń purọ́. Bẹ́ẹ̀ ló ní òun pè mí, òun wá sọ fún mi pé ní ayé ẹ̀, for your life, wọ́n bí ẹ̀kú níbo ló ti rí liver tó máa fi sọ bẹ́ẹ̀ fún mi? Ta ló bọ́rọ̀ ẹ̀ ní liver tó máa sọ bẹ́ẹ̀ fún mi? Tó bá lọ recruit rẹ̀ pẹ̀lú àwọn èèyàn, ṣó lè sọ ni? Kí ló dé ṣe ń pariwo pé wà control? Níbo ló ti rí liver tó máa fi sọ bẹ́ẹ̀ fún mi? Ìwọ tó ìwọ pọ́ àti yìí ló wá sọ fún mi pé ilé ayé mi máa ń fún ẹ létí látòrí fóònù. Ṣe bẹ́ẹ̀ lọ recruit ara yín ni? Ẹ ti mọ̀ pé inú ẹ lè dá ṣe pẹ̀lú mi. Apààyàn Pinky, ó ṣoògùn ni o. Nítorí ẹ̀ lẹ́ ṣe rí drag, ó ṣoògùn kú, á ti pa fáì.
So I am your mama. Defending myself now makes me a blogger, right? Olórí burúkú ló pọ̀ nù yìí. So for me to defend myself, I'm not a blogger. Kò ní dá fún ẹ.
Ó ṣoògùn dákú àgbàgbà ẹ̀fẹ́ pé kọ́ máa rí òun àfẹ́rí nìkan ṣe fún un.
Kọ́ máa rí o.
Ó ṣù.
Máa ń fún platform, àwa fẹ́ wá drag Àpọ̀kọ̀jayé, àní drag ẹ̀ bíbá, fẹ́ wá drag Àpọ̀kọ̀jayé kó jáde.
Around 2 p.m., èmi àti Prime Boy lájọ máa drag Àpọ̀kọ̀jayé lè
Àpọ̀kọ̀jayé náà, ẹ má bìnrin Àpọ̀kọ̀jayé níbi Àpọ̀kọ̀jayé.
My opinion, Àpọ̀kọ̀jayé àṣànàlẹ́yìn transformer.
Sọ bẹ́ẹ̀ kò dáa.
Bó ṣe máa lọ ni.
This is not about like I'm preaching. Kó má ti dàbí pé mo ń preach, but it is not good. Kò sẹ́ni tí ó máa wù kí ọkọ ẹ̀ kú o.
Ah, you did not see my husband picture out there.
Kò sẹ́ni tó máa
You did not see my husband picture out there.
MFM, ṣé
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Téèyàn bá ń drag
MFM, MFM.
Ohun wa la tún ń gbọ́ padà ohun mi lélẹ̀. Aries on justice for Mohbad. Ọ̀ṣọ́ bàbá ni mò ń wá, mo ní ìsísọ́ bàbá ah, ó dùn mí fún 1 minute ń bọ̀. Ṣó bàbá ni mò ń wá. Work on more getting more special. Kò tiẹ̀ wá sẹ́ni tó gbé ṣó bàbá ni ó ga ọjọ́ òní bàbá ṣe ṣó ni. Paparano, you don tey o, I no dey even hear your matter again. Wọ́n ní kí lorúkọ eléyìí náà, kí lorúkọ gẹ́yìn náà? Bọ́lí of Wunmi team versus MFM.
Tí mo fi dáwọ́ fún yín was because of Wùmí. Nítorí Wùmí lèmi ṣe dáwọ́ fún yín.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òwèrè ẹ̀sùn kó tó mi gbọ́ gbogbo yín ìṣòro kó tó bọ̀ mí tó kí ló dé? Gbọ́dọ̀ sọ̀rọ̀, gbọ́dọ̀ òṣìṣẹ́ ògùn lọ sùn lọ sùn. Ah, ṣé o ti pọ̀ bí báyìí o? Madam Maris another bad Baba Mohbad kìíní kan. Ọ̀túnba, my mother sister is alátẹnujẹ. Ah, ibo wa ni ṣó bàbá wa? Ṣé kò wá sẹ́ni tó gbé ṣó bàbá ni? But kò sí problem gbà ẹ̀. Mo ti miss ẹ̀ nìyẹn. Ẹ kà máa lọ. Ah, pàtó zag King White lélẹ̀. Mi ì tiẹ̀ fẹ́ wò. Àbọ̀rọ̀ wo làbọ̀rọ̀ máa analyse. Ọlọ́run akọ King White yọ ibi tí wọ́n bá dé.
And her younger one.
Kí ló wá dé tí ọ̀bẹ wa ń darí pé díẹ̀ díẹ̀
Ó tún wá lọ rojọ́.
Ìdè pé mo dáwọ́ fún yín dípò Ọlọ́run sọ pé kí n má gba account mi lẹ̀. Ah! Àwọn eléyà drag ara wọn fún account. Wọ́n máa ná.
You are in a place. Okay, Aristocrat, J for Mola Perkins. Okay, you are in a place.
Aloba family request that the IG should disband the
And something happened and arrested four of you. Okay, somebody have died. I put
Tẹ́gbẹ́ account mi ni mo gbélẹ̀ tí wọ́n fi dáwọ́, àwọn people máa purọ́ mọ́ mi.
Please.
Wọ́n lè sọ pé àwọn dá 500, àwọn dẹ́yìn kan, àwọn délé. Ah, Ọlọ́run ló yọ mí. Okay, is it for Wunmi? Èèyàn sí tiwa màmá kínní kan. Èmi ò mọ àwọn èèyàn ní tó bá ń ṣe Wunmi, ó yẹ kó ti gòkè kó sọ pé òun ń ṣe Wunmi náà. Àwọn èèyàn ní pé kò ń ṣe Wunmi, àwọn èèyàn ní pé Wunmi ni, but èmi ò mọ o. Mi ì fẹ́ sọ̀rọ̀ pé bí a àtà ló gbé ẹ jábọ̀, ìgbà ló jábọ̀. Àwọn èèyàn ní pé Wunmi ni, àwọn ní pé Wunmi kọ́, mi ò mọ.
Mo ṣe sùn lọ, mi ì tiẹ̀ wá mọ̀ pé ara mi lọ tẹ fóònù ẹni bó mo já sí ọ̀dọ̀ tẹ́lẹ̀ ọmọ ológo.
Àyẹn sì dà pé gbọ́dọ̀ tèmi nù gbọ́dọ̀ bọ̀ níbi tí ẹ bá.
One place. I put people for more than one place. And as police, I said, "Aristocrat, you think I don't know what you have done? You think I don't know? Oh yeah, tell me. Tell me who killed Mohbad. The gun that you used to shoot Mohbad is with us. Tell me the truth." You understand what I'm saying? So, under investigation, they put Prime Boy, I think they wanted to threaten him to get more information from him. But again, I don't. I think the lawyer of Prime Boy should seek to know whether, but that is good that they were invited to the inquest to have that clarity. That was there any statement from any witness, anybody who said anywhere that I saw Prime Boy stabbing Mohbad? Is there any record like that? Did we say so? Did they write it down? As long as there is no such record, but under investigation, police can use different method to get the truth from you now. I don't know so, guys. I don't know so. Everybody listen to me. Is that wrong? I just want to
Yes, they can.
Yes, now.
Yes, they can.
At least they are not forcing, they are not saying that you did it, I mean, by charging you to court. Sure, you get.
Yes.
But they are trying to know whether you will be scared. You say, "Ah, I'm sorry, na mistake." So you get. So now,
You can look at the circumstances.
Yeah, go on, sir.
You can look at the circumstances.
Yeah, because the scenario that happens, he was invited for Wumi's petition. Prime Boy was already released, bail under bail, and he went there for even signing, not for anything. Then they
Who is signing is still under investigation, can be detained anytime, any day.
Yes, but that day he went to sign.
No, wait, wait, Sazo, Sazo, get it right. Who is going there to sign?
It was petition before the
Yeah, wait now. Let me answer the thing. What I want to say. Wait now, wait, wait, wait. I know, I'm coming there. I'm coming there. Yeah, wait now. I know. I'm in on this case. I know everything. Normally, Prime has to go there on Wednesday or Tuesday to sign. Wait now, take it. I'm not here for you, please. I'm not here for you.
Ẹ mọbìnrin náà yẹ kó Ẹ kó sọ̀rọ̀.
Now. I don't have your time, please.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Normally, Prime has to be there to sign, and before he going there, he has been petitioned already by Wunmi. So this petition was out, not knowing that when he go there now, that we you know that we arrest him for that petition. So getting there, they arrested him for the petition. During this petition issue, that was the time the policeman told him that you don't you know that we have the knife that you stab Mohbad with, we have it. So it's like they were coercing him to agree to work with Wunmi, because if it was only under the investigation he was told that, that's different thing. But this, the way they told him, that's not under investigation, normal investigation way. For me, that's my opinion.
All right, thank you very much. Now let's hear Becky. So Becky, so now you tell us your own.
Let me tell you, my brother.
All right.
Me, I don't know anything. But what I know on this case is that
No, wait, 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 wait. You don't know. Just you don't know everything, but say what you know. Don't say you don't know anything. You know something, but not everything. Yes, tell us what you know.
What I know, the arrest of Prime Boy then was that Prime Boy was a petition by these people. So when I think when the petition, Prime Boy went there for signing. When he went, after he went there for signing, they sit him down because I was the first person Prime Boy called. He do video call with. Yes, he said it. Prime Boy said it on that day. That Prime Boy called me, then I came alive and said they have rearrested Prime Boy truly because the rumors have been going on live on everywhere. So I came and I told them, Prime Boy, then the legal team came on my platform and said they will release him, they will work on it. Then he later called me that he has been released. That's what I know, Papariano.
Sazo, did Prime Boy call you or not? Sazo, did Prime Boy call you?
No, I saw it. I saw it online too. Then I have to call
Maybe Becky shared because I think maybe it was after Becky shared it. Okay.
No, what the question you asked is the reason I came up. The question you said, because if he is under this day, investigation, they have right to question him about the same thing. That's what I'm saying that yes, it's right. They did the right thing, but the way they did it is not the like it's not the normal way.
But now, but let us wait, Sazo, let us look at it now practically. Okay, let's look at it practically. Wunmi petitioned Prime Boy to the Nigerian police. The Nigerian police look into it. Okay. So now, under the police duty, we have to know police law. Okay. Like, under what circumstances should the police arrest somebody without any notice? And under what circumstances must police invite you? If you don't come, then they go arrest you. We have to check that law. Every law is not the same everywhere. Can So when we know that law, then we can now know whether police was within their rights when he came to sign, and there was petition already that was waiting for him, and they detained him. And they felt like, okay, oh, this person, there's a petition. But now there's one thing, one good thing here. The petition against Prime Boy. Did the petition contain anything like knife? No.
No.
But maybe camera, because Prime Boy talked about camera at that time.
That Prime Boy did that let us realize that Mohbad owned the house. Prime Boy said when he did the video call, it was when Mohbad bought the house that I was showing him, boy, my nigga, you see, I just do am. Then, if you remember in that video, yes, I saw everything. We all saw everything. So, my brother, let me just mute the mic and let me listen to you host.
And you see, anyway, for me, things that cannot be proven. So we should mind the way we talk about those things during an investigation so that we don't end up putting ourselves in problem. Things that cannot be proven by evidence. If you play a video, if you play a video with that voice, nobody will believe what you guys were saying.
But Papariano,
We are gone.
If like Prime Boy was under the investigation and now they found the evidence, more evidence, they're supposed to arrest Prime Boy based on that evidence, not to wait until petition. And when he come in and trying to sign, and you the first thing you told him is about the petition, and later trying to coerce him again to talk to answer to the
No, Sanzo, Sanzo, if I'm the police, Sanzo, if I'm the police, you can't win me on that case.
Let me tell you something, Sanzo. I'm very sorry, ma. Let me tell you something. If you have ever come to Nigeria, if you ever know about our country, you will know about what we are talking about. That's why in this whole Mohbad case, it will seem somehow in your body because you are not in Nigeria. If you are in Nigeria, you will understand. But let me tell you, Paparano, me and you fight about A4 paper, A4 paper, A4 paper. The police ever prove the A4 paper, the Prado Jeep to TK? Where now?
Wait, we are coming to that. On Sanzo own, I want to address that Sanzo's own. Sanzo, please, listen.
The CTC now, I have addressed Baba people. I have addressed Baba also. So Baba said in the next corner question, there must be a talk about the CTC.
What is wrong with the CTC? I've been reading it. I have it in front of me here. What is wrong?
Thunder Fire said, Baba said in the CTC they uploaded that Baba, the money, the 2 million they sent was for that Baba collected and gave Mohbad to Mohbad followers. That we all know that the money was sent to Darosha. See how they are brainwashing Thunder Fire and then some people.
No, Perkins, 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 Perkins. In the citizen, Mohbad father said that he collected the 2 million and give it to his follower, that is Darosha. And he even mentioned in the next line that his PA
That's what I said. That's what I said. It is in the CTC, but that's not what Baba said now.
No, but it's the same thing now. Perkins,
Baba said the money was given to Darosha.
Perkins, see, the thing is this, Baba didn't take the money directly by himself. He said he should give it to his follower. Ó ní kán fún follower ẹ̀, kán fún ọmọ ẹ̀, ọmọ lẹ́yìn ẹ̀.
Darosha was a follower.
Baba mention follower ní citizen.
But who did Darosha send the 1 million to?
Ọmọ ẹgbẹ́
Who did Darosha send the 1 million to cement the
Ẹ má bá argue, ó máa understand, ẹ má bá argue, ó máa understand. Perkins,
Baba mention name.
Perkins, Citizen yẹn ṣọ́ ti kà.
Is the same thing now.
You know, oh yeah, ṣé okay, ṣé Darosha is
Ok, mọ́mọ́, jẹ́ kí n wá kí n kà, jẹ́ kí n wá jáde kí n kà. Ẹ má sọ̀rọ̀, ẹ máa wá jáde.
Is Darosha Mohbad boy, is Darosha Mohbad follower?
À ń ṣe investigation, kò sí problem, wà là ń ṣe investigation.
Darosha, Perkins, you see, if you check within the statement, Baba pointed what he meant first to a name.
Okay, sir.
So it's like this, I'm talking and I say, "Oh, I gave it to his apprentice, Darosha." You have now pointed to the person. Saying follower is like in Yoruba ní mo fún ọmọlẹ́yìn ẹ̀. Maybe the person that wrote it did a proper translation.
Like this. Let me. Darosha is older than Mohbad.
It doesn't matter. He's working for Mohbad still now. Is he not working for Mohbad?
Eh?
It can be his senior, but is he working for Mohbad?
No, it's not. Let me tell you something. All I know about them, Darosha, whenever they come to Keletu, Darosha is on. Mohbad even respect Darosha.
Is Darosha working for Mohbad or Mohbad working for Darosha?
No, they are all together. They are brothers, family.
You are not getting my point. My guy, wait, wait, relax.
Let me understand.
What is Darosha official duty to Mohbad? Is he as a brother, as a follower, as a family, or as his manager or PA or whatever? What is his official role?
Let me remember what the now, because I don't know Darosha just like his family. I only know Darosha just like his family. Yes, but when Justice for Mohbad happened, I heard Darosha is working for him as his maybe something, maybe he's the one looking for show for him.
Yeah, so under that is his worker, is Mohbad's worker. Whether it's his uncle, is his father, he's working. Mohbad is paying him as an employee. So in Yoruba terms, you can refer to him as Omoleyin.
The way, okay, the way Thunder Fire and the rest of other people narrated the story is not the way you people are narrating it to us now.
But Thunder Fire, wait, wait. Thunder Fire is just like any other person like us. That
Do you guys want the ṣé kí n filẹ̀ fún yín?
That we are Nigerian and Yoruba. If someone says Omoleyin, and if it is translated verbatim like that, We understand what Omoleyin means.
So mo ti filẹ̀ fún yín.
So we will not say a follower like fans. We know it's different. And even when Baba also said Darosha, it means he has qualified what he means by whatever the person wrote. So that should not be a lie or a truth. It's a straight thing. People should not make that an issue to argue about.
Yes, okay.
It's just translation confusion.
Thank you for making me understanding. God bless you, aristocrat.
Exactly. I mean, because I know I read about that same stuff and I'm looking for it. I don't have not seen it. But Mohbad made in that same statement, he mentioned the name Darosha. He said, "I said they should give it to his follower." Ó ní kán fún ọmọ lẹ́yìn ẹ̀, his follower. And he mentioned, he said Darosha. He said then Darosha now called the ambulance. He told Darosha to call the ambulance.
Wow, you know what I was thinking? I was thinking since he mentioned Darosha, we all justice fighter. We know who Darosha is to Mohbad. We know, yes, we know it's not only working. They are deep, they are blood, they are family. He's a younger brother to Mohbad's mother, to Mohbad's mother. So you should know is ọ̀rọ̀ wọn deep gan. Ọ̀rọ̀ wọn yẹ family wọn deep gan.
And you know, when he spoke, Mohbad father spoke in Yoruba and he translated to English, so it cannot be the same. You understand? It's gonna look a little bit somehow, but I think during in the conversation, anybody who understand what Baba has said in Yoruba, you should put it straight. This is what they are trying to say. So I mean, it's simple as that. Baba didn't take money now. Baba didn't say there is no way he ever said that he received money by hand cash. No. But later on, Darosha transferred 1 million to him.
To him.
Yes.
Yes.
Later on, after they After they Mohbad.
That confirmed. Yes.
Papa, Papa, yeah.
Or is that not correct? Is that one too not correct? Wahala, please.
Because most of them do say
We cannot hear you. What are you saying? All right. What I was looking for, I've not seen it. I have to just go back. I have to go back and read the News, what they call news, what is shocking. They want to disband the police investigator. Anyway, ìgbà ìlàrọ̀ autopsy report mi ò tẹ̀sí jáde. Make I just go read wetin dey for us. So Mohbad, Ọlọ́run, God don't let us beat ourselves for the camp of ignorant people, because all of us will just look ignorant. Imagine at my age, I go sit down for primary school. I never sit down for primary school that now.
This is what I've been going through. Me, I'm happy that God have saved me. Perkins said he don't want my talk again. Me, I will never, because I know the headache I've taught. I've been just because of
You don't have to argue with everybody.
It's okay.
Everybody.
No. No, I don't argue. I was now trying to argue with
Mohbad family asks Inspector General of the Nigerian Police to disband police investigation team. Now, the family of late singer Ilerioluwa Aloba, aka Mohbad, has petitioned the Inspector General of Police, Kayode Egbetokun, and the Police Service Commission over the handling of the investigation into his death by the Lagos State Police Command. The head of the family's legal team, Taiwo Odumosu. Ta ni head? Ṣé Wahab Shittu ní head? Ṣé Taiwo Odumosu? Ṣé Mojísọ́lá?
No, Papa
Ah, God, these people there.
You cannot say to that. You are not Baba. You are not Baba. You let Baba do whatever he wants to do.
Wọ́n ti change ẹ̀, wọ́n ní
They are controlling
No, wọ́n ní pé wọ́n ní Wahab Shittu ní leading counsel na. What are you saying? Wọ́n ní Wahab tó jẹ́ SAN tó sínú gbogbo wọn ní leading counsel. Wọ́n lọ sí, they went to kí ni news yẹn, Arise TV. Wọ́n ní pé lady yẹn, ọmọ ẹ̀, wọ́n ní pé òun ní leading counsel. Wọ́n ṣàn lo wrong wrong words. Tó bá jẹ́ Wahab Shittu ní leading counsel, ẹ máa lo bẹ́ẹ̀ yẹn, ẹ máa lo as the head of the whole legal team. Ṣé you guys máa lo different different persons? I mean, ẹ jẹ́ ká mọ bí tá a wà náà. The head of the family's legal team, Taiwo Odumosun, disclosed this in a statement he signed. In a statement he signed, and let me see, 1 minute. Wahala no come too much like this. I dey hear noise for somewhere. All right. Odumosu in the statement noted that how the case has been managed raised serious questions about the officer's professionalism, diligence, and integrity. The family specifically demanded the replacement and probe of all police officers involved in the case, while highlighting what he described as lapses in the investigation. Odumosun alleged that the officers in charge mishandled the crime scene. Mishandled the crime scene. He stated, upon the initial report of Mohbad's death to the police, the crime scene was not cordoned off, a fundamental step in preserving critical evidence. This oversight is a severe lapse in protocol and undermines the investigation's credibility. By failing to secure the scene, the police allowed potential evidence to be contaminated or destroyed, significantly hampering any efforts to uncover the truth behind this tragic incident. There is evidence that Ilerioluwa Oladimeji installed CCTV camera in his apartment and it was functional. However, upon the incident of his death, the DVR of the newly installed and functioning CCTV was removed.
Yet the professional investigators saw nothing wrong in such and kept mute about it. And kept muted about it. The statement also cited an alleged inadequate response to the family's report when the deceased father Joseph Aloba took his son body to the police station to obtain a police report which he needed to present at the morgue. Odumosu said instead of receiving prompt assistance and support by initiating an immediate investigation and potential arrest, Mohbad's father was allegedly denied the police report after waiting about 3 hours. The family also alleged that the police overlooked the evidence and testimonies revealed at the coroner court proceedings about a reported altercation in the late singer's home before his death. That is, the family also alleged that the police overlooked the evidence and testimonies revealed at the coroner court proceeding about a reported altercation in the late singer's home before his death. While also citing lack of forensic examination, possible cover-up, and lack of transparency, Odumosu alleged that the whereabouts of the deceased phones, which could potentially provide crucial news regarding the circumstances leading to the singer's death, were yet to be explored by the police. Again, the scene of the crime, which should have been sealed off by the police to preserve evidence, was inexplicably left open. This lack of security in the scene is unimaginable and highly unprofessional. It compromises the integrity of potential evidence and undermines the investigation. The selective presentation of evidence and the lack of action on crucial testimonies raise serious concerns about a potential cover-up. It is imperative to question how the officers might be protecting, on whose instruction, and why such a high-profile case is being handled with such apparent disregard for standard investigative procedure. His lawyer was said to be present at his residence even when Mohbad's parents were not yet told Mohbad was dead at the material time. Who invited him? What did he come to do at such a dark period of the day? He was not invited for questioning. The presence of a medical doctor would have raised no query, but a lawyer's presence at such an inauspicious time is surely telling, the statement further disclosed. While making his demand known, the family called for a replacement of the current team handling the investigation in Lagos State by experienced investigators from the force headquarters. These investigators should conduct a comprehensive and unbiased investigation, considering all available evidence and testimonies, bring all police officers involved to justice. All the policemen, right from the police post at Lekki to the present investigating officers, should be investigated, their bank account scrutinized, and other issues to ensure that the officers are brought to justice, the statement added. Reacting to the state police public relations officer Benjamin Hundeyin said, since it is petitioned before the IG, as you claim, we await his position on that before we know what to do. Before we know what to do. When contacted, First Public Relations Officer Muyiwa Adejobi did not respond to calls made to his telephone. A text message sent to him had yet to be replied to.
As of the time this report was filed. Anyway, so this is what we have from the Joseph Aloba legal team and the supposed public legal team. That the legal team of the public, the legal team representing the public under the leadership of Joseph Aloba, has called on the, that is Mohbad family has called on the IG to disband the police investigators.
No, Papa Rano, you didn't quote it well. It says the family.
Just wait, wait, wait. I'm reading the heading here. Mohbad family ask IG to disband police investigation team. I mean, that's what I'm saying. But through their legal team, right?
Through the family legal team.
Exactly. So that is
the head of the family legal team, not the public legal.
No, from the beginning, I said that the lawyer that we call public lawyer is not public lawyer. There is no public lawyer in this case.
Thank you.
We have foundation lawyer and we have lawyer to the family. The lawyer is Baba Mohbad lawyer, not public lawyer. This lawyer is not to fight for justice for the public. How we want.
It's for the family.
To do what? Yeah. What would make Baba Mohbad happy? Baba said, "I cannot sue the wife of my son." Baba can't sue Mohbad wife. Okay? Mohbad wife said, Baba try to do anything, he will reveal what will make them stone Baba to death. And Baba too cannot dare to go to cross those lines. Baba can't sue Adura because Adura is his son. Baba can't sue Darosha because, I mean, Darosha is younger. I mean, nobody should be sued. Nobody can be sued. I don't know. All this is just blah, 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 blah. Since you guys cannot directly sue anybody, okay, there are so many ways to do something. You see what I see here, right? Though I'm happy at least this is an outreach. It's an outreach, and I will not take anything away from this. These are things we have been complaining about way back since last year. In fact, me myself, I've written a petition. I mean, we've written a petition on this platform on this particular stuff. We listed all of these things. Okay, we have a petition on this. It's not something new. It's not something new. Okay, you only take it new when it comes from some certain people. Some of you here who are dumb, you take it new when it comes from some certain people. But Mohbad is working with Berekete. The legal team said that they called Adejobi Muyiwa, the police spokesperson. The text did not reply. Why can't they go through Berekete? Can't they go through Berekete? Berekete called once and they go.
Papa, no, go that side. You talk so much.